Síbẹ̀ yẹn, ó mọ̀ yí pé kò kí ń ṣe kú lásán lọ́kọ ẹ kú, ó fi ró òkú ẹ̀ ni. Ìtorí ẹ̀ ló kú Mohbad ò ṣe sùn, tó fi ń pa, tó fi ń jà for everybody. Mẹ́jọ irọ́ gidi nìyẹn. Èwo ló fi dáṣọ bóra bò? So kó AC wà lábẹ́ yẹn, kó tuntun bá lè mú agbárí àbí. Ó tiẹ̀ next time wàá pè wá, jẹ́ ká fún ẹ nírọ́. Pure one, correct one. Next time, ìkan tí wàá sọ nìyẹn. Next time tí mi bá tún wá, bóyá èmi tún opportunity mi wá, wàá sọ yí pé ikọ́ tó ju yẹn o, wọ́n ti parí iṣẹ́ síbẹ̀, kò ní sùn àbí tó bá pa gbogbo àwọn tó nà, tó bá bẹ̀rẹ̀ sí. Next time, wàá kudos. Èwo ni aṣọ òbóra ń bọ́ lọ́ ti ń ṣerú ẹ̀? Ìgbà tí wọ́n ní ayé ẹ̀ tó jẹ́ spiritual, ó ṣe gbé Mohbad lọ sí ìyá ìyá yẹn.
Ẹ káalẹ́ o. Ẹ kálẹ̀ everybody, ó ti ràjọ
Ìyá Mo sọ fún yín náà.
Ẹ ká máa wo tàwọn ti TikTok lálẹ́.
Mo sọ fún yín náà. Wọ́n strong ló tọ́, wọ́n strong.
Hope you guys are okay. Let me give you the number.
Wọ́n strong ló tọ́, mi lè parọ́ fún yín, kò parọ́ yẹn, wọ́n strong. Ẹ òun mú wá fi sọ fún yín gbà yẹn, ó ṣe gbé Mohbad lọ sọ́dọ̀ wọn nígbà yẹn kọ́ daṣọ bóra bò. Ìbẹ́ẹ̀ kí n fà á já fún yín ni. Wọ́n máa ń fọ̀ọ̀ sí gbà mí, ẹ̀ máa fọ̀ọ̀ sí pé ẹ máa calm down. Tẹ́ bá ti calm down, ẹ lajú ilẹ̀, ẹ fi rí who is who. Tẹ́ bá ti rí who is who, ẹ̀ ṣe wàá jáde tán. Gbogbo àwọn ilé ẹ̀ lè gbọ́ ní íńtánẹ́ẹ̀tì. Mo ní pé ẹ calm down. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé family báyìí ni family Wùnmí. Ó wá sí kóòtù, ó já yín tán pé sẹ́ẹ̀ ibi tóun ti gbáṣọ nìyẹn. Kò parọ́, kò parọ́. Bọ́ ó eléyìí, ó wá ṣẹlẹ̀ wá bó fi róòkù ni. Tó bá fi róòkù, ó ti lọ, is a go. Ẹ pa aṣọ ìbora, ṣó ti wá bò lára ń sìn? Ṣó ti bò lára? Wò ó, wọ́n ti bá àmú ẹ̀. Òtútù mú burúkú burúkú níbi tó wà. Ó yẹ dúró rè, ice block ni. Aṣọ yẹn ò lè bo shit, kò lè bo náàdà. Náàdà kò lè bo, kò lè bo, kò lè bo bò. Kò lè bo kọ́kọ́ alákùá ajé ọ̀pá aṣọ ọmọọba kó o mẹ́ o. Sọ ọkọ mi, ẹ ṣe mí, ẹ ṣe mí, ẹ sọ nǹkan mi. So now, mo tún fẹ́ padà sọ́rọ̀ yẹn o. Ṣé bàbá Mohbad gangan gangan ló fẹ́ fi ṣe justice ni, àbáwọn tó ń lù lójú ayé ẹ̀ ló wà tó wà ń bẹ̀? Adájọ́ béèrè lọ́wọ́ ẹ pé ní ìgbà tí wọ́n ń threaten ẹ̀ yẹn nílé Marlians, àbí táwọn NDLEA tó wà nà tó gbàbọ̀ mọ́ lórí.
You're welcome. The number to call today, don't call our usual number.
Obìnrin.
Please don't call our usual number because we are using that for the program.
Already We shall do.
The number to call is +44 74 74 77 8239.
They went Say
+44 74 74 77 8239.
ẹjọ́ tó ti jáde Wùmí, ẹjọ́ tó ti jáde látìgbà tó ti keep quiet, ó pọ̀ ju 6 hours tó fi rojọ́ lọ. Mistake tó ṣe nìyẹn. Èèyàn tó sọ fún ẹ pé ẹni tó ní kí Wùmí má sọ̀rọ̀, ó try, orí ti ń ta, ó MTN ló gbé.
+44 74 74 77 8239.
Bóyá ẹ jẹ́ kó wá sọ fún ẹ kó ṣe tó tó Because ẹjọ́ ti wà ń tà ó ju 6 hours kọ́ fún ẹ ní 24 hours kó fi rojọ́, kò lè cover up.
Oríṣiríṣi là ń gbọ́. Imagine.
I told you now.
It is well.
I told you.
I've got something to discuss with us tonight, but let's listen to.
Kò sí kan tuntun tó fẹ́ sọ fún wa. Ọ̀rọ̀ aṣọ ó ti cast already. Ọ̀rọ̀ tó bàbá Mohbad gbọ́mọ wálé, ó ti cast already.
These are the people that went to the court.
Ọ̀rọ̀ bàbá tó ń threaten ní internet, ó ti cast already. Kí wàá ní tuntun tó jẹ́ justice? Ó wàá sọ. Ó takú síbẹ̀. Ah ah ah, gẹ̀gẹ̀gẹ̀ orí o try o.
Hello, number to call in Is +44 74 74 77 8239. Àwọn torí TikTok nìyẹn.
Ó gbìyànjú o.
Àkànṣe yín ká má tó Jẹ́ kí n lọ sílé.
Àmọ́ gbé fún ẹ o. Ó so ó Bella òkè tí gbọ́ Bella sọ fún ẹ pé wọ́n nà bọ́ nǹkan tó lè fẹ́nu ẹ sọ ni pé ó ní skúṣì lórí àbí lẹ́nu títí ẹ ọkọ ẹ tó máa ń bá ẹ pé KOJ, ọkọ ẹ tó máa ń bá ẹ wípé Wùmí, ṣé mo ti ya wèrè ni, tó máa ń sọ fún pé o ò tí ì ya wèrè, òun náà ló wá papọ̀ wá sọ fún wa nílé ẹjọ́ pé ó ti ní mental order, ó ti ní kòló mental, start to dey craze, kòló mental. O tún wá fi ń kọrin face alone. Ọkọ ẹ yẹn tí wọ́n sọ lójú ayé ẹ̀ wípé kò ní kò lò, ìgbà tó wá kú, ó wá wá sílé ẹjọ́, ó wá ń jẹ́ ká mọ̀ ẹ́ pé ó ti ní kòló mental àbí. Thank you so much. Yamoro. Ah, wo, ó yẹ kí Mohbad bínú kó wá ṣá ẹ̀ 40 years ẹni pé àbọ̀ ń bá mi ṣí ẹ ni.
Can you imagine?
Ah, that is the result of you not talking.
4, 7, 4,
The result of you not talking, that is it. When I'm telling you talk, I beg you talk, I want you talk, you don't see anything. That is the result. But you can be telling people underground that Baba Mohbad used to bring wife or used to bring woman inside your house, right? You can be telling people, right? And the people are telling us. So it's not more a secret. It's not more a reason for you not to come outside and say something. It's not more a reason. Guys, ẹ follow account yìí pa, ẹ follow ẹ because òun la fi máa stream. Tẹ́ẹ̀bà ti fọ́ ẹ̀ nímọ̀ pé mo wà online. 300, 370, ẹ gbé sí 370. Tá bá ti padà sí account wa, a máa build ẹ̀ dáadáa. Ó pa pẹ́ pẹ́ irọ́.
Ẹ come online o.
Simple skin ó ti wọlé dé.
Ẹ jẹ́ ká kàn máa follow. A fẹ́ gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ ní court ni because I've not heard from this guy and people said was saying some things.
Simple skin ní sẹ́ẹ̀. Ó pa pẹ́ pẹ́ irọ́.
So just to be And then we can call in to talk.
Mo mọ̀ mọ̀ mo jíṣẹ́ tó rán mi bí ọ̀rọ̀ Mohbad àti Adé yẹn, àǹtí yẹn, mo jíṣẹ́ ọ̀rẹ́ dàbí Wùnmí fi mílíọ̀nù. Mo ń sọ fún wọn, mo sọ fún wọn pé ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀. Mo ti sọ fún wọn, Wùnmí, mo sọ fún wọn ẹ, mo sọ fún wọn pé o rojọ́ fún 6 hours. Mo sọ fún wọn náà ẹ, ọ̀dẹ̀ ti gbọ́ gbọ́ báyìí nínú ọ̀rọ̀ tó sọ làwọn ti wá ń yọ báyìí nítorí pé àwọn ò sí nínú ìbàjẹ́ o. Ló ẹ, mo sọ fún ẹ pé o ké o lágídí o, Wùnmí, o lágídí o. Mo sọ fún ẹ pé o ké, mo sọ fún wọn pé o ké ẹ, mo sọ fún wọn pé o ké.
Can you imagine?
Ẹ, mo sọ fún wọn náà pé wọn béèrè wọn accuse ẹ pé wọn ló pa ọkọ ẹ, bọ̀ wọ́n fún ara ẹ ló kọ̀ọ̀kan sáré jábọ́ pé ò pa. Bí ọ̀rọ̀ Mohbad àti ọ̀rọ̀ àti dé tó ń yẹn nìyẹn. 400 àníṣe TikTok ẹ lè lé wa, ẹ kéré sí nǹkan tó wà lẹ̀. 400, ẹ kéré sí nǹkan tó wà lẹ̀ sẹ̀ mo bá wà fàájà. Mo ìtún ní secret gangan tí mo yẹ ti sọ̀rọ̀ o. Mo ti ní draft mi ńlẹ̀. Wọ́n mi wò ó, wọ́n á bẹ epo jágbajàgba ó wà, wọ́n á bẹ fa bò ó sórí nǹkan tó ń ṣe. Èmi ti mọ̀, mo dẹ̀ ti mọ ibi tó máa já sí bọ̀. Tí bá tún sọ, ẹ máa tún sáré decode ẹ̀ ni, ẹ máa tún sáré ṣe, ẹ máa tún sáré ṣe tẹ̀yìn ṣe tàwọn tẹ̀yìn wa. So mo ní fún yín ní analysis eléyìí, analysis yẹn kó wà níbi tí mo dé mọ́ gbàdítà tó máa jáde báyìí, màá kọ́ máa rẹ́rìn ni. Ó lọ o, ó escape ẹ̀jẹ̀ nísẹ̀ ọlámìdá àìsí, ó escape o. Wo ọkọ̀ abẹ́ ẹ̀ bò ni wọ́n ń padà bọ̀.
74 77.
Mọ̀mísí jíbó ní sẹ̀ wọ́n ń padà wò ó padà bọ̀ dẹ́dẹ̀dẹ́ mìíràn rẹ̀, ó ń padà bọ̀.
7 7
Alàkùà.
39.
Mo ti rí ibi tó máa lọ, mo mọ ibi tó ń lọ, mo mọ ibi tó ń lọ.
Sórí ibi tó lọ ẹ gangan kókò níṣẹ́, ibi tó lọ ẹ gangan gangan, ibẹ̀ ló da. Ó dá ọkọ̀ Sam Larry àbí? Ó dá ọkọ̀ Sam Larry, ó yọ Sam Larry kúrò ní gbogbo ọ̀rọ̀. Ó fàdákà tí tó yẹ lù bọ́, ó lè rọjú mọ́ bàbá Mohbad, kó fà lójú jẹ́, kó bà lójú jẹ́, kó fà láṣọ ya. Bóyá ẹni justice tààrọ̀ ẹ̀. Gbogbo ẹjọ́ tòrò yẹn, kò sí nǹkan tó kọ bàbá Mohbad àti Mohbad, kò kàn àti bàbá Mohbad ló gọ̀. Òkìkí Ọlá, thank you so much. Ó yẹ kí ó bá yẹ fún ẹ ní 40% ní. Thank you so much. Sí please skin ní sẹ́. Ó yẹ kó bá wá 40% ni pé kí n tiẹ̀ pẹ̀lú tèmi.
My people, Are you guys okay? I know there are some things you want us to talk about.
Kò bá wù mí mi lè ṣe.
I'm just tired, but I will talk.
Òun ló nà ọmọ ẹ̀, òun ló tí kò bá tọ́jú Mohbad dáadáa.
It's so unfortunate that
Ṣé Mohbad máa rówó gbalé?
I've never watched this guy. So somebody said he was in court, so that's why I said we should just watch it.
Tó máa mọ tó yẹ kọrin, tó máa fi rówó tó gbalé tó wá gbé wọ̀ síbẹ̀ tó wá ń bọ̀ ẹ̀. Tí òun bá ti lọ fi Mohbad ṣe 419, àbí ó ti lọ fi yáwó, ó ti lọ fi Mohbad yáwó nápò, ṣé Mohbad máa lè ní life igbó fẹ́ kọrin?
So please don't mind anything we are listening to today. We still have our, so you can make a call in.
Kókò ní sẹ́ ó yẹ bàbá Mohbad ló nílé ẹ̀, because at that point bàbá Mohbad àti ìyá Mohbad wọn ò fẹ́ra wọn mọ́.
I'm telling
Bàbá Mohbad, ìyá Mohbad, wọn ò fẹ́ra wọn mọ́. Àwọn méjì ti move on. Bàbá Mohbad ti move on, ìyá Mohbad ti move on. So iye ò kí ṣe justice dàbẹ́ gbọ́, ibẹ̀ ló ti bọ̀rọ̀ jẹ́. Lọ́yẹ̀ dẹ̀ ń ṣẹ́jú sí ẹ pé má sọ̀rọ̀ Wùnmí má ó ṣáà ní no, no, I want to talk. Ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Àwa ti bẹ́ẹ̀ sọ simple skin ní sẹ́, I dey feel you, mami, I dey feel you, I dey gbázùn you, I dey vazùn you, ayé
You see why they are all on that lady, because of the money. That is it.
Ó ti sọ̀rọ̀ sí àbí?
That's it.
Well done.
I'm sorry, it's not. I'm just on no. I'm not on anybody's side, but let's just be objective when we are doing our thing.
Àwọn fáǹsì ẹ pàtẹ́wọ́ fún ẹ. Try.
You know.
Gbogbo tí àwọn superstar yẹn náà, gbogbo tó yẹ tọ́jú ẹ, tó ń rẹrù ọmọ wa, tó ń ṣe tó dáa tó dáa fún ẹ, gbogbo ẹ náà ti tún tú wá sí lọ́wọ́lọ́wọ́. Ó mọ̀ pé kò sí àṣírí mọ́. Mo kò fẹ́ dárúkọ wọn ni.
Omo Abike, this is the first time I watched him yesterday. People said he was
Ó ti dórí internet.
Come, come, please. You people should come to Nigerian Stars Party Stroke Events blog so that I can read your comments and we can interact really well on that, please.
Ó ń ṣeré. Omi máa bí èjò kà.
Because by the time call starts coming, so people told me that he was in court. I've heard about the other guy. The other guy spoke with us and I streamed him. So that's why I said, okay, let me try this one. And here is it. Can you imagine? Can you imagine?
5,000, 10 5,000 wà ó nínú Kòròdú yẹn, ẹ lè gbọ́ ọmọ yín lọ sínú Kòròdú.
So immediately mo kàn gbọ́ pé and he said we can watch him too and hear from him too.
Bọ̀ tí mo yẹ sọ, Kẹ̀kẹ́ sọ lọ superstar lọmọ yín normal. Bọ̀ṣẹ́ náà tó bò yín láṣìí lọ́jọ́ àná.
He was in court, but he's already biased. Okay. Olúwatìmílẹ́yìn Májòyìnlá, thank you so much for joining us on this place. Okay. But people said he was saying the truth, so that's why I said, okay, let's hear. Imagine.
Àwọn tẹjọ ṣe lánàá, wọ́n ti fa oyà lẹ́ni o.
He's talking like Agbero.
Ètò ẹ̀rà ṣe ní bàbá. Níwọ̀nba ni kẹ́ máa sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tí wọ́n ti fọ̀rọ̀ ṣe yín. Ẹ wàá sọ̀rọ̀ mọ́, orin lẹ tún mú sẹ́nu, ẹ wá ń kọrin bórin Ògúndè.
Bó ṣe ń bú bàbá àgbàlagbà.
Ẹ kọrin bórin arò.
Bú bàbá àgbàlagbà ó.
Yóò sáré lòṣùpá sórí Ní sẹ́ẹ̀ kí ni máa fà á já, kí ni máa
Mi ò mọ, mi ò tiẹ̀. Wọ́n ló wá sí court.
tọ́jú mi. Ẹ̀yin náà Gbàjẹ́ máa tọ́ fún mi kẹ́ mọ relationship tó wà láàrin wa.
So that's why we said we should.
Abẹ́mọ̀ bí wọ́n pé justice for Mohbad tó ń wá ẹ̀ pé Máa bo lọ sẹ́ àná
You need to post the blog. You need to post the blog. Which one? Joy Ayo Jones. Joy Ayo Jones, come to the other page so that I can be reading. Gabriel Alonso, you're welcome. Don't promote this witchcraft. Okay, actually, okay. Somebody said that. Ṣé rí pé mi rí kíní yẹn sì bá ti gbé kúrò immediately.
Àbúrò
Èmi ò tiẹ̀ gbọ́ gbogbo àwọn.
That shows that they are so close. And I want to believe from what I've seen so far, what people are saying, the relation between that guy and his father is very, very close to
Now, let's quickly talk about our own.
You are supporting the father in this case.
before now.
You are supporting the father. I mean, why are you like that? I mean, let's try to get things right. I mean, even if
I'm not supporting the father. I did not support the district. I'm just saying that if the man do it, there must have been a very good relationship between the wife and the father-in-law. That is what I'm saying.
I'm using these pictures anyway.
If he does it, try to understand.
Let me lower this and then we can talk about our own, and we can go ahead with whatever they are doing.
If the man does it, there must have been a
We can watch TikTok and what people that really went into the inquest. Yes, welcome everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Yes, your Ajoke is just tired tonight, and I don't want to show my face. That's why. It's just about this same case that we are talking about, justice for Mohbad, justice for Mohbad. I really want to come this night to appeal to Baba Mohbad, Wunmi, and the whole family. You understand? People have been so concerned that we are really living the substance and we are chasing shadows because of the fact that everyone is now talking, fighting, bringing out dirty secrets. You did this, you did that. So we are losing focus on the issue. There are a lot of things that I've heard that I thought about myself as a mother, mother to Wunmi, mother to late Mohbad, may so rest in peace. And we pray that the young guy's corpse rests the right way by them taking the right action instead of just leaving him there. Because what they told us about the inquest, because of the fact that they couldn't speak to the brother, that Adura Gbemi, if not, they will have finished her case that day. And then, but they made us to understand that people that were there, the real, not the biased one, not the ones that are just there for fun, for a joy, like this man, like this man, not those ones, because these ones are already, we know where they belong. But those ones that really went there to listen to what they were saying and that they really want justice. They said when they called Adura, Adura said he was tired, and they said actually Adura is very, very rude. Naturally, that Adura is rude. That even it was the cause of the fight between Mohbad and his brother. Wọ́n lóun ló fa ìjà láàrin wọn. Do you understand? Wọ́n lóun ló fa ìjà láàrin wọn. Lẹ́nu pé àwọn bàbá no regret wọ́n wá DNA kiri, àwọn DNA experts. So I was going to ask you about the court, the inquest. Yes, ma. So, hey, mommy mi ò lè, wọn lè, you can't comment. So wọ́n ní wípé it was the cause of the fight really between his brother. Hello. Hello, hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ ma.
Yes, ma.
Àwa Thailand là ń pè.
Yes ma, ẹ kalẹ́ ma, ṣe wa okay ma.
I love your opinion the way you are.
Yes ma.
But bàbá yẹn, nígbà tí èèyàn bá bú ọmọdé, bàbá Mohbad ti padà so yangan mọ́dì o. Ó dé kóòtù, kó bú ọmọ pé aṣẹ́wó ni. Ó pè pàtó ọmọ yẹn dé kóòtù, kí ni kóun sọ? Ọtí so yangan mọ́dì. I hate the girl. Why do you hate her? Hate her? Àwọn ọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù.
Wọ́n ní bàbá mọ the extent of the weight of that ọ̀rọ̀ ni pé ṣe mọ̀.
Ẹ ó dà, ó dà, mo gba ti yín ọmọ wéètì ọ̀rọ̀. Gbàtọ́ ó ní aṣẹ́wó lọmọ. Ṣé ń gbọ́ mi?
Yes ma, à ń gbọ́ yín ma.
Ẹ láṣẹ́wó lọmọ. Ọmọ náà dẹ̀bi kóòtù sọ pé bàbá náà ń gbé girlfriend wá sílé àwọn.
Two gé two gé four ni ẹ̀yàn ọmọ fi ṣe àbí.
Báwo ni bàbá àgbàlagbà ṣe máa bú ọmọdé?
Tiẹ̀
And then àwọn ọ̀rọ̀ mi wọ́n rìn ìgbọ́ nípa ogún wọn ò bọ̀. Ibo ni bàbá ti ń jogún ọmọ ẹ̀? Mi ì gbọ́ rí.
Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa rí ìṣẹ́ o, àní rí ìṣẹ́ o. Ah, because poverty wà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Because ọmọ yẹn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní make ẹ̀, bí àkọ́tà àwọn Ìyábọ̀ gbé wá sí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní make ẹ̀. Ẹ ṣáà ń gbọ́ interview ẹ̀ tó ní wọn ò jẹ́ kóun ṣeré, wọn ò jẹ́ kóun ṣe nǹkan kan.
Kò sí rọ́ńbẹ́ o. Kò sí rọ́ńbẹ́ o.
Kò sẹ́ni tó tú pọ̀ sí ẹ̀. Bàbá Mohbad sọ yan gan mọ́ di o. Àwọn náà tó ń kọjá àyè wọn o. Àbí mo ṣe kéré tó ìbábà kọ́bákọ́bá pè mí láṣẹ́wé mi gan wọ́n ńlẹ̀ẹ́lẹ̀. So ọ̀wọ́n náà dá gbogbo ẹjọ́ wòròwòrò yìí lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé bọ́mọ yẹn ṣe kú náà ti ń ṣe interview kéékèèké táwọn ọ̀rẹ́ ń sọ fún ọkọ àwọn interview, you don't need it, kò tọ́jú mi, kò ṣe é. Olóko bí ẹgbẹ́ Mohbad náà ó ti ṣe tó ti gbà tó tí ì ríṣẹ́ ṣé kí wọ́n máa ké pé kò sí kò ríṣẹ́, kò tí ì fún mi lówó. Gbà. Àwọn táwa ń lo òyìnbó nìyẹn ká máa ní ọmọ lára.
Kò tiẹ̀ make sense rárá.
As a couple, àmọ́ bóyá Wùmí ló ń bọ, àmọ́ bóyá kíní àárí àárẹ̀ àwọn méjèèjì. Ẹ ti get nǹkan tí mò ń sọ.
Yes, ma'am. Yes, ma'am.
Àárín ọkọ àti ìyàwó, bóyá Wùmí ló ń bọ, bóun ló ń bọ́ Wùmí. Ṣé ẹni sábà ti fi àgbò fewúrẹ́ jẹ́ ká máa jokun ẹ̀ lẹ̀ tó bá yín mú bèmí náà ó fẹ́ everybody wí. Ọmọkùnrin ní gbogbo àwọn ọmọ tèmi náà tó mo máa ń fi àyè ìjálẹ̀ báyìí nísìn. Tó bá marry, èèyàn náà lè gbójú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
But ká fẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé àwọn ọmọ wa lóòótọ́ ọ̀nà ọmọ tó wọn láìsí ní fine. But ọmọ bá ti marry, ẹ jẹ́ ká máa jokun ẹ̀ lẹ́ẹ̀díẹ̀.
Ká release wọn.
Bàbá dẹ̀ fi
Ká release wọn.
Ẹ ti wọ́n lẹ̀, ó tọ̀rọ̀ ní. Wọ́n jókòó ẹ̀ lẹ̀ díẹ̀ díẹ̀. But moment wá ti sọ pé ọmọ mi wá gbé mi lọ sí kinní kan, ẹ ti ní ìyàwó ẹ̀ lára. Nǹkan tí bàbá yẹn ló kọ́kọ́ dá ẹjọ́ lẹ̀ o, bàbá yẹn ló kọ́kọ́ dá ẹjọ́ lẹ̀ o, bàbá yẹn ló kọ́kọ́ tó yan ọgọmọ́ di o. Ọmọ yẹn tó bá sọ pé àwọn náà onínàbì ni wọ́n bọ̀ wọ́n sùn gan-an, wọn kò jẹ̀bi. Ọ̀rọ̀ wọn ló kọ́kọ́ gbé ẹjọ́ then wọ́n ṣáà fi wọ́n lẹ̀ gbọ́ tó for their own sanity ká sọ ọ̀rọ̀ yìí mo níwọ̀n.
Ṣẹ́rí wá reason ta fi ń sọ tèmi tẹ̀ ṣẹ́rí ní alẹ́ yìí náà, ẹ tẹ́ bá ti kúrò lórí kíní, I will just explain some things that we heard tí a feel pé yes. Ṣé ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín.
Ẹ lè ẹ go offline, ṣé ti sọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù.
Ẹ sọ wọn bá wa sọ fún wọn kí bàbá gan sọ wọn sọ̀rọ̀ yẹn mo níwọ̀n kì í ní ọmọ kọ́lọ́ lọ́mọ àwọn gan rù ẹ̀ rí wọn ní. Ìwọ́n tó.
Ọkàn wọn ò bá, ọkàn wọn náà ò balẹ̀, kò easy.
Kò ní tó yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí dààmú bá wà.
Àmín Jésù.
Tó ní kóòtù ni, kí ló dé?
All right, ma.
Ìyá méjì ò gbọdọ̀ jòkú bẹ́ẹ̀yàn.
Okay, ma. Ẹ ṣé.
Ọmọ kékeré yẹn náà wọn gbọdọ̀ lùsì ẹ̀. Ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe DNA, why not? Ẹ lọ ṣe náà.
Wọ́n tiẹ̀ gbọ́kàn kúrò ní gbogbo, I don't think it's possible again.
Lálàáfíà, ṣé gbogbo ibi tí ìfẹ́ ò bá ti sí, tó ti sí peace, kò sálàáfíà. Kò sálàáfíà.
Ẹ ṣé gan ma.
Ọ̀rọ̀ owó dàbí ọkọ àtìyàwó tó ń nọra wọn ni tó bá ń bọ̀ nílé ilé tó jẹ́ kókó kò tòrò tó bá ń bọ̀ nílé ẹ̀rọ máa bàyà àti lọ́lé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ kó jọ tí ìfẹ́ bá ti wà kó parí ẹ̀ fún wọn. Wọ́n lè ní ìyá Mohbad náà pè lábẹ́lẹ̀ pé wọ́n yanjú ọ̀rọ̀ lọ́dọ̀ tí ní gbogbo nǹkan tó ń gbọ́n ta yìí nà.
Ah, òun la ṣe jáde lénìí náà. Ẹ ṣé gan ma, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀.
Yes, ma.
God bless you, ma. Thank you, ma. Thank you, ma. Ẹ jẹ́ kí n sọ torí àwọn ìyá Mohbad àti bàbá Mohbad gangan ni ọ̀rọ̀ yìí bá wí. Gbogbo ẹ̀yin abiyamọ, àní fojú sunkún ara wa. Ṣẹ́rí, when it comes to tó bá ní nǹkan ìtìjú, ó ti tó stage tá a máa gbà pé kíní ti di nǹkan ìtìjú. A ti wá fi nǹkan tá à ń lé gangan sílẹ̀, exactly what àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, exactly what they were planning, exactly what we are doing. You understand? They were able to divert our attention totally from the justice that we were all looking for. Now, when you go to social media, everywhere, TikTok, Facebook, Instagram, Instagram ti tutù díẹ̀, but all other platforms, it's all about ìdọ̀tí tó ṣẹlẹ̀ ní courts, and mainly tí gbogbo wọn ń sọ, you understand, wọ́n ní ẹ̀mọ̀ pàwọ́ ò lọ síbẹ̀, òun lèmi ṣe ń lọ káàkiri láti get information so that I don't sell wrong information to you on Facebook. Most of them tó lọ sí court yẹn, at least a gbọ́ wọ́n ní ọmọ àdúrà yẹn. Hello? Hello? Hello?
Èdè wo àwọn olè? Wọ́n ní most people tó sọ ní it was Wunmi's question, Wunmi's lawyer gangan ló pe Àdúrà wípé kó wá buttress gbogbo nǹkan tí Wunmi ti sọ, or if he has anything to add or to deduce from this particular questions they asked Wunmi, because Wunmi was drilled. They said she was drilled for about 6 to 7, 5 to 6 hours. Do you understand? Wọ́n ní kò sábíyamọ agbówálá kúkú gbọ́ bọ̀bọ̀ tó wà objective yẹn, mo ti gbàgbé page ẹ̀. Ìyẹn was in court, but unfortunately he was in and out. Do you understand? I think he was out, he was in for about 4 hours, so he was able to give us some information that something vital. And he said they asked Wunmi all the questions, and the way she answered anything that they feel is character digging, they will cut it off. The lawyer will object it, and then wọ́n máa ní kó máa sọ̀rọ̀. But okay, Sakiki lẹ́ ń pè. Okay, ẹ ṣe gan, ṣé Sakiki ló ń pè máa yẹn? Very, very objective guy. Do you know, first time tí dẹ̀ máa lọ wò lórí TikTok lánàá ni, because the guy was against Wunmi. Those were the ones that were really, really bashing her. So I think when the guy got there to the court, he felt it. He said his conscience was just telling him this is not fair on this girl. Do you get me? There are lots of people jẹ́ pé wọn ò fún wọn lówó, kò yẹ pé bóyá ìtorí owó lẹlòmíì ṣe jáde, àwọn míì wọn náà fún wọn, I don't know. But most people tí mo mọ̀ tó jẹ́ àwọn àgbàlagbà, wọ́n jáde nítorí abiyamọ tán jẹ́ lọ́kùnrin lóbìnrin. Do you get me? So I just want to believe that this Kiki abi Keke is one of those that came out when he heard about Mohbad's death and how the narrative they got. And then later they found out that the narrative tọmọ ìfún wa ó wrong man, tó sáré lọ kọ nǹkan síta. Ṣó ti yé yín wípé ah, kí ni wrong, ọmọ yìí ló kó bá, ló fẹ́ kó bá gbogbo wa lọ́dọ̀ àwọn aláyè. Ṣé you understand? So wọ́n ní according to that guy, the guy now felt so bad, and when he got into the court, he said when you hear Wunmi talk, wọ́n ní wàá sun ẹkún tó bá jẹ́ orí ahun. Wọ́n ní ṣé mọ̀ pé gbogbo wa náà, we said we wanted her to talk, at least come and explain to all Nigerians what happened during those hours. Àti gbọ́ Prime Boy, ó ti sọ side ẹ̀, eléyìí ti sọ side ẹ̀. What happened? You have not talked. And that was why they brought her that day. And then one gbogbo question to be, she wanted to even say more, but the lawyer was telling her not to say much. So gbogbo àwọn questions tó bí, the only thing tí àwọn ìwé tí mo ṣe play tán ẹ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ náà ni pé wọ́n ní kò dárúkọ àwọn Naira Marley, kò dárúkọ kìíní kan. When they asked that Sekiki àbí Sakiki, he said òun ò mọ̀ pé, but the lady was open enough and she was answering all questions except the one tó fi mọ̀ọ́mọ̀ mọ̀ọ́mọ̀ implicate bàbá Mohbad náà ni pé èmi náà àkóbá ẹ, just like a sọ pé ẹ̀dìyẹ dà mí lóògùn, èmi náà àfọ ẹ lẹ́yìn. Do you understand? Pé ìwọ tó pè mí láṣẹ́wó, ìwọ tó pè ọmọ mi ní bastard, èmi náà pè ẹ́ ní nǹkan. So between the two of them, mi mọ nǹkan tó fi ṣe yẹn fúnra wọn. But then wọ́n ní the same guy tí wọ́n ló fa ìjà láàrin Prime Boy àti Mohbad, àbúrò ẹ̀ Àdúrà yẹn, wọ́n ní the same guy náà ni ó wà rude ní court when they called him after tí Wùnmí ti ṣe tán, tó ti sọ̀rọ̀ gbogbo nǹkan tó yẹ kó sọ tán. Wọ́n ní toró tó stage kan, ó look straight into their faces, their eyes, and told them that ṣèbẹ́yìn náà bímọ, ṣèbá bíyamọ ní gbogbo yín, ṣèbá bíyamọ ní gbogbo yín. Wọ́n ní in fact, it's not about emotional blackmailing, you understand? Of course, ẹni tó bá pààyàn wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀, you understand? So but nǹkan táwọn èèyàn kọ́ believe ni pé she was overwhelmed with all the things, and she said that òun rí bó ti ṣe bà orúkọ òun jẹ́ ní orí social media. Ó ló dẹ̀ wojú gbogbo àwọn. The guy said he felt like pé kóun wọlé lọ, pé because ṣe mọ̀ kó rí ọmọ ẹni tó ṣe mọ̀ ẹ mọ̀ kéèyàn máa ti bàyàn jẹ́. Online ló wà, ó lè sọ̀rọ̀. Online ló lè wà, ó lè sọ̀rọ̀.
Kó wá lọ meet ẹni yẹn live one on one, you understand, and you know that you've not been treating this person well, even though you might take her to be a suspect, which is not, she's not been confirmed to be a suspect. They have taken her as a witness, and we have five suspects, five primary suspects that they are there. So gbogbo eléyìí gan, a kàn ń try láti get information from the wife ni. So they said, he said the guy that we heard from him said that he really felt for her, and that was why he said he will come out and tell the truth about everything that happened in the court. Now, we were not opportune to go, but they were there, and òun náà ló jẹ́ kí a gbọ́. Ó ní the only thing tí ó wà ń bẹ̀, ẹ mọ̀ pé àwọn èèyàn sọ wípé wọ́n ní màmá Mohbad ó bọ́ síta, ó lọ bẹ̀rẹ̀ sí ń bẹ Àdúrà pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. This guy said even Àdúrà was not supposed to even talk. It was Wunmi's lawyer that said, "Please, can you add or deduct from what your sister-in-law has told the court?" And the boy said he was tired. Do you get me? So ohun táwọn èèyàn wá ń sọ ni pé ṣé tó bá jẹ́ pé torí gbogbo èèyàn ní àwọn Wùnmí ti kọ́ bọ̀ ìyẹn, wọ́n ti kó láyà jẹ, àbí ìyẹ́ ti kó láyà jẹ, àbí nǹkan kan. Kò ń ṣe pé another lawyer from another side, is the same lawyer, lawyer Wùnmí gangan ló béèrè question lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé wọ́n kọ́ ni, wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀ níbẹ̀, wọ́n á lọ prepare for that case because they know they are still coming back. So now wọ́n ti gbé sí on the 15. Wọ́n ní bàbá mama Mohbad, wọ́n ló ti ń lọ ń bẹ màmá bàbá yìí gan ní àti ẹ̀yìn pé káwọn jọ, káwọn fi gbogbo ìdọ̀tí yìí sílẹ̀, káwọn jà lọ́kàn. I remember one pastor, if you remember, that young guy that said, "I love so much, very humble, you see Christ in that guy." I mean, if you're watching, you can name him here. Please come to this page so that I can read all your comments. Naija Styles, Naija Styles and kí ló jẹ́ náà, mo ti gbàgbé. Anyway, Naija Styles Party stroke events blog. Yes. If you have commenting, you comment there so that I can read your comments and we'll be interactive together. So they said she has gone on the ground to beg. There, here, I was talking about that pastor. The pastor himself was the first person to kọ́kọ́ fẹ́ parí ìjà bàbá Mohbad àti ìyá Mohbad, because ọ̀dọ̀ bàbá yẹn láti rí òótọ́, àwọn òótọ́ kan nípa bí Mohbad ṣe dàgbà. He brought Mohbad's childhood friend. He brought, he was the, it was his platform that we heard that wọ́n la hammer mọ́ Mohbad lórí. So Mohbad ti ń jẹ hammer lórí láti ilẹ̀, ó ti pẹ́ tí àwọn ẹni bí ti ń fún Mohbad ní hammer jẹ, torí ìyàwó tí bàbá gbé sílé ńgbà yẹn náà, wọ́n ní hammer ló là mọ́ ní orí. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣìrìn. Ọlọ́run má jẹ́ kí bàbá fẹ́ ìyàwó burúkú. So me, I don't understand why hammer hammer on him. Now, wọ́n àdúrà dẹ̀ sọ pé ó ti rẹ òun, òun ò lè sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn debunk pé òun ò mọ̀gbà tán tí ìyá Mohbad tó lọ ń bẹ àdúrà níta o, bóyá nígbà tó lọ jẹun, and bóyá ìyá yẹn dẹ̀ fi pé, ah, wọ́n pè é pé kó wá sọ̀rọ̀, wọ́n pè é pé kó wá sọ̀rọ̀, come out and talk. Why tó máa sọ pé o ò sọ̀rọ̀? Bóyá àkọ́tí ìyá yẹn lọ bá fún nìyẹn, because wọ́n ti jẹ́ ká understand àwọn tó ń sọ yẹn náà, tó ń bú ọmọ yẹn, tó ń bú ọmọ yẹn náà jẹ́ ká understand pé though ọmọ yẹn rude náà naturally, pé torí òun náà ló fa ìjà ẹ̀gbọ́n ẹ̀ àti Prime Boy. He was rude to Prime Boy, and Prime Boy was like, "Àbúrò mi ò lè bẹ sọ̀rọ̀ báyìí náà." Mohbad ó dé jókòó wò. Ibẹ̀ níjà ti bẹ̀rẹ̀, ibẹ̀ nínú ti bí Mohbad. Number one, Mohbad ti were exhausted nínú ibi tó ló jókòó sí, torí wọ́n ní kò tiẹ̀ tí ì ṣeré gan. According to what we that I heard there, wọ́n ní kò tí ì ṣeré. Now, that's why I said we are chasing shadows and we are leaving the substance now. Do you know that they said he was supposed to play in that place, yeah, in that event, and his picture was not on the banner? Àbí kí lẹ máa ń pè é? Orí ẹ̀ ò sí lórí banner. Ní ìbàjẹ́ máa ń pè ní theatre world nígbà yìí.
Wọn gé orí ẹ̀ sí banner. Orí ẹ̀ ò pawó nígbà yẹn, so wọ́n gbé orí Mohbad sí banner. And remember, ibi tó ti dàgbà ló ń lọ kọrin. I guess when he got there, it was like the last minute thing náà ṣe fún pé jẹ́ ká ṣàánú ẹ̀, ká tiẹ̀ pé sí eré. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín bẹ̀ ṣe ń dé yẹn, ṣe gan ni. Ẹ má bá mi comment, ẹ má bá mi sọ̀rọ̀, kẹ́ help condition Àjọkẹ́, kẹ́ dẹ̀ ra star fún mi, ṣẹ́gbọ́? Ẹ help me, kẹ́ dẹ̀ subscribe, ṣe ti gbọ́? Tó bẹ̀rẹ̀ mi gan ni mo dẹ̀ wí pé no, ẹ a máa gbọ́ afẹ́wọ́ gbọ́dọ̀ wà tún nǹkan ṣe ní alẹ́ yìí ní kò dáa. Ọmọ èkó pàtàkì lọ́nà yín sọ̀rọ̀. Ẹ help condition Àjọkẹ́. Yes, ẹ má gbàgbé o, ẹ olórí Gucci, wọ́n ṣe birthday wọn lénìí. Very pretty. Àwa ọmọ Èkó, àwọn ọba Èkó, a kì í fẹ́ ṣàkóṣàkó, a máa ń fẹ́ fine fine girls. Àwọn gbogbo àwọn ọba wa, wọ́n máa ń mójú lọ sọ́jà. We thank God for her life. You know the rumor about her death and all that, but thank God that's by the side, by the way. Now let's go straight to what we were talking about. Now, this particular boy náà ló ní ó fa ìjà. Òun mo ṣe ní ní alẹ́ ẹjọ́ yẹn, ní alẹ́ ẹjọ́ yẹn yìí tèmi ṣé mọ̀ pé wọn ò gbé orí Mohbad sí orí banner. Gbogbo period yẹn, wọ́n ní Mohbad ti ń bínú bó ṣe kọ́kọ́ débẹ̀ pé ah, tó nígbà tẹ́ pé wọ́n kàn ṣà òun dẹ̀ ní òun tún máa play last, tó dà pé òun lọ fi sẹ́yìn. Gbogbo àwọn Zlatan, àwọn gbogbo wọn, wọ́n ń kọrin, wọ́n ń ṣe. Ẹ̀gbọ́n mi Délé Sanni wú Arámidé, birthday help mọ́mí Àjọkẹ́. Ayọ̀mídé Adams, kí ló dé? Kí ló ṣe fún yín? Ìyàwó ọba tiwa ní àwa máa ń pọ́n gbogbo ọba lé. Ẹ ṣáà mọ̀ bá ṣe máa ń ṣe ń bí ẹ wọ̀n pa Àjọkẹ́ ò gbọ́dọ̀ rọ́bà fín. Ọmọ dáadáa làjọkẹ́. Àwọn ìyàwó ọba wa, bàbá àwọn ìyá wa ni wọ́n ṣe ti gbọ́. So tàbá odindi ìyàwó ọba Èkó wa, ọba Èkó, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ, ẹ stop ẹ, ẹ stop ẹ. Ayọ̀mídé Adams, ẹ ṣe jàre. Ó dàgbà pọ̀ ọmọ Èkó ní tẹ̀ǹjà Adams, àǹtí mi délé. So now, wọ́n ní wọn ò gbé orí Mohbad sí orí banner ní nǹkan tó kọ́kọ́ táṣì orí ẹ̀ ńgbà tó débẹ̀ nìyẹn. Then àwọn boys ṣe mọ̀ gbà táwọn boys ẹ̀gbọ́n ti ń débẹ̀, ẹ mọ̀ àwọn ọmọ hood ẹ̀ tó ti rí i pé ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ forí Mohbad sí ni, kí ni gbogbo rubbish wọ́n tẹ̀ ti tò síbẹ̀. Now the guy got pissed off and he was like, "Okay, let me go back since tó dà pé wọn ò fẹ́ mi ń bí." Remember one thing, this is the same guy that had complained before his death that he was not given recognition because of the fact that he left a label. Thank you jàre, ẹ̀gbọ́n mi Délé. Bá mi sọ happy birthday sí olórí Gucci, olórí Sekinat Gucci. Ẹ bá mi sọ happy birthday, kẹ́dẹ̀ ra star Àjọkẹ́ ẹ̀jẹ̀ health condition mi. Now, ṣó ti yé yín? Ṣó ti yé yín? Ẹ kúkú ra star mi, má tó tẹ̀ ti rẹ̀ mí sìn tí ra star mi má rẹ̀ mí. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ, kò gbọ́dọ̀ rẹ̀ mí torí ọ̀rọ̀ ọmọ là ń sọ. Wọ́n ní so kíní yẹn ti put ẹ off. Mo ní this is the same guy that all the problem he had since he left the Marlians, one, wọn ò fún níṣẹ́ mọ́. Even while he was there, he was not being promoted, he was relegated. Other people's programs, songs were promoted. Thank you, Ayomide Adams and all others that are saying happy birthday. Now, all other musicians there, their songs were being promoted. Wọ́n dẹ̀ bọ̀bọ̀ yìí, wọ́n dẹ̀ gbàgbé ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ bury ògo ẹ̀. Òun ni nǹkan tó fi ń dùn mí fún bàbá Mohbad. Nǹkan tó yẹ kí bàbá Mohbad ká kọrin sí ó pọ̀ ju ètò ń kọrin sí yẹn lọ. Now, so gbogbo period yẹn, wọ́n ní nǹkan tó kọ́kọ́ fa depression Mohbad nìyẹn. While he was there ló ti ní problem pé ah, kí ló dé? Kí ni mo ṣe fáyé? Ọlọ́run má jẹ́ káyé gbàgbé wa. And òun dẹ̀ ní bí ìgbà pé òun ni songwriter, òun ni gbogbo ẹ̀. Ó ṣe wájú òun ni wọn promote orin òun. Part of nǹkan tó fi kúrò ní ọ̀dọ̀ àwọn Marlians nìyẹn. Now he wanted to stand on his own. Wọ́n dẹ̀ ní wọ́n ń disturb ẹ̀ kiri. Do you understand? Wọ́n ń disturb ẹ̀ kiri. Thank you, Joy Jones. Wọ́n ń disturb ẹ̀ kiri, wọ́n ń harass ẹ̀. Tó bá ti rí i pé Mohbad gbà show, wọ́n náà máa lọ síbẹ̀, wọ́n á lọ bá jẹ́ pé ah, ọmọ tó ti yí lórí, ọmọ tó rí ẹ̀ ò pé mọ́, ọmọ tó jẹ́ pé ó máa ń gbàgbé password. Ẹ̀dẹ̀ rántí wípé ńgbà tí Mali náà máa ṣe interview pẹ̀lú ẹ̀, ó jẹ́ ká mọ̀ pé ó gbàgbé password. Ṣe understand? Ó ṣàlàyé fún bàbá Mohbad àti ìyá Mohbad. So gbogbo period yẹn, wọ́n ti change Wọ́n ti fẹ́ dá kádàrá ẹ̀ padà. The guy became broke, kò níbi kankan mọ́ after tó ti kúrò nílé àwọn Marlians. That was when he moved to Bella's house, Bella's abode. Òun àti ìyàwó ẹ̀, bóyá she was a girlfriend at that time. So ìgbà yẹn lọ fi move síbẹ̀. Wọ́n ní just this April lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ sí ń gbàdúrà ẹ̀ díẹ̀díẹ̀, tó ń lọ rí shows ṣe. Irú àwọn show yẹn làwọn Ìyábọ̀ náà fi gbé lọ, tó fi ṣe skit pẹ̀lú Ìyábọ̀ Òjó, tọkọ Ìyábọ̀ fi gbé travel. Ṣe mọ̀, ó ṣe bẹ̀rẹ̀ sí pick up ni. Now, what are we talking about now? So the same thing tí bọ̀bọ̀ yìí ti ń experience, ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nairobi àbíbo ni ọ̀rẹ́ ẹ̀ ti pè Prime Boy yẹn, ó lọ ṣeré ń bẹ̀ ni. We saw the interview there where they were asking him pé, "Are you this big in your country? Will somebody stop you when they see you? Because people, àwọn ò tiẹ̀ believe pé wọ́n lè mú ẹ̀ ń bíbá." Ó ní, ah, òun ò kéré nínú ayé o, Ọlọ́run ọba kò jẹ́ kóun kéré nínú ayé. So the same guy now came back to his base and he was there. Ó débẹ̀, ó rí kinní tó ta tapoli, kò rórúkọ ẹ̀ níbẹ̀, kò rí fọ́tò ẹ̀ níbẹ̀. Ó wá dàbí ìgbà tó yẹ pé ẹ mọ tàbá nígbà tí mò ń ṣe fíìmù yẹn, wọn kì í lò mí gan torí mo dúdú, mo fine gan gbà yẹn, kì í má sọ mi. Ah, tẹ bá rí mi gbà yẹn, mi ò kí ń make up because ìgbà yẹn ń sọ̀rọ̀ ṣé 90, 90, no, 91, 91, 92 ṣáà mi ti rántí mo bọ́. Ah, wọn kì í lò mí nínú fíìmù. Àwọn ọ̀rẹ́ mi tó lò mí gan, ọpẹ́lọpẹ́ anointing ni wọ́n ní because mi ò fine. So ní period yẹn, bẹ́ẹ̀ ni n tó máa ń ṣe fún irú àwa nígbà yẹn nìyẹn. Tó bá ti cast tán, tó ti cast àwọn èèyàn wọn, when they cast the fine girls in the industry, the ones that they want to use, they will now use us as, ṣé ẹ rí mi nínú fíìmù yẹn ni? Èmi mo wà lẹ́yìn yẹn. Ṣé ẹ rí mi nínú fíìmù yẹn? Èmi mo jókòó tí mo mu tíì yẹn. Ẹ rí mi ní èmi mo wà ń party. Then when they want to do ìpolówó nígbà yẹn, máa ń ṣe ìpolówó agbọ́, ah, á pe gbogbo wa extra, you understand na? Wọ́n wá ti pe gbogbo àwọn big big apples tán, wọ́n wá pe àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So, but thank God, èmi náà mo star àwọn kan díẹ̀ ṣá, mo star àwọn kan. But you understand what I'm trying to say. So he felt bad when he got there and was like, "Ah ah, why will I be àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀?" And ó ti wà exhausted, ó kàn jókòó sínú mọ́tò ni pé, "Now I'm going." And he brought his wife and his little son with his friend pé kóun tiẹ̀ wá perform lójú ọmọ òun. Mo ti rí àwọn èèyàn tán ní kí ló dé tán máa gbọ́ ọmọ lọ. Some of them do. A ti rí Davido tó gbéyàwó ẹ̀ lọ sí show dáadáa, tán ti lọ́jọ́ kọrin sí èyí ò kì í ṣe big deal. Do you understand? Now they got there and I think it was out there. Ó lọ gbà tó tún rí i pé bóyá kò kàn òun, tó dẹ̀ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, "Okay, let's go back," and all that. Àǹtí Àjọkẹ́, ṣe ẹ ṣe face surgery náà ni? Ìgbà yẹn mi ò mọ nǹkan tán ni mo ṣe. Wọ́n hate mi gan ní film industry, Yorùbá film industry. Then show me pepper. Now let's go ahead and gist. So the guy felt so bad and said, "Okay, let's go home." And wọ́n ní àbúrò ẹ̀yẹn ṣá ló fàjà láàrin wọn àti Prime Boy. Ìbínú yẹn, ẹ báwo làbúrò ẹ̀ ṣe máa bá mi sọ̀rọ̀ báyìí now? You understand? Báwo làbúrò ẹ̀ ṣe máa bá mi sọ̀rọ̀? How can your brother, my own brother cannot be so rude to you? And that was when they started fúnra wọn lẹ́sẹ̀. Ọlọ́run má jẹ́ kí a ṣìrìn, àní ṣìjẹ́, àní ṣì ìjàjà. Lọ́jọ́ tẹ́jẹ̀ bá wà ní títì, àwọn ọmọ yín, àwọn ọmọ tèmi ò ní, wọn ò ní bá wọn rìn. So that same guy náà ní kó sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ilé Mohbad ní ọjọ́ tó tán kò ní party, nígbà tán délé, ìjọ́ kejì, ìjọ́ kẹta, kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe jẹ́? Báwo ni níbọ̀ yẹn ní wò ó ti rẹ̀ mí, àtàárọ̀ láti wà ń bí, ẹ má bà tèmi jẹ́. Wọ́n ní ló bínú bọ́tà. Bóyá gbà yẹn nìyẹ́ ẹ̀ ló bá tó ní, "Ah, ọmọ yìí má má disgrace wà, ó tún ti gbé wọ ẹ̀yìn dé." But we saw him singing on the stage that day, Joy Ayo Jones. Wọ́n dẹ̀ tún ní kò kọrin. Ẹ wo, wọ́n má tiẹ̀ yí wa lórí. But that is not what I am here for anyway. I don't think, was it that day? Wọ́n ní kò kọrin ní ìmọ̀ ṣá, àbí bóyá dẹ̀ ni wọ́n ò lọ́ fi sí last, mi ò ṣáà mọ̀ ṣá. Ẹ jẹ́ ká ṣáà máa sọ lọ. The next thing they said, they started fighting and they got home. They left. Wunmi had told the whole world that when they got back, Prime Boy lied. And kò tiẹ̀ yé mi, Prime Boy ló bà gbogbo nǹkan jẹ́. Prime Boy, ìyàwó bàbá Mohbad, Baba Mohbad, àwọn ló kọ́kọ́ da gbogbo case yẹn rú. But we are not here to apportion blame tonight. We just want to appeal to every one of them tonight. Now, going forward, a lot of people have said there are more to this, and that is why they want the real justice. People are feeling that Wunmi is not saying the truth, according to them, that something must have happened that night. Of course, mo ti rí àwọn alásàṣọ́n ó níjọ́ yẹn ló ti kú, níjọ́ yẹn ni Mohbad, alẹ́ ẹjọ́ yẹn ni Mohbad ti kú. Wọ́n kàn lọ pe nọ́ọ̀sì níjọ́ kejì. Wọ́n kàn lọ kọ́ ṣẹ́rí. Sometimes when you listen to some things, you know where these ones are coming from. And then when those people were saying pé of course Wunmi lied, maybe when they got home that day they had a fight. Wunmi said it that they had a quarrel, they had an argument, and it was oral, it was verbal. There was nothing much. So, but wọ́n jẹ́ ká believe pé definitely there was a big fight in the house. We cannot tell if it is true or not because we were not there with them. It's only if they had CCTV camera we would have known through that. But unfortunately, CCTV camera is not working. So now, àwọn tó wá sọ, wọ́n ní Mohbad ti kú ní alẹ́ ẹjọ́ yẹn ni. Wọ́n wá pé because màmá Mohbad, wọ́n ló pe Wùnmí láàárọ̀ ọjọ́ Monday. Ṣé mo pé Sunday ní kíní yẹn ṣẹlẹ̀, wípé, "Ah, kí ni ọkọ ẹ̀dá, mo fẹ́ bá sọ̀rọ̀." Wọ́n ní ìyá sọ bẹ́ẹ̀ yẹn, mo pé níjọ́ yẹn tó ṣe interview, and mama said, and she said he was sleeping. Mama òun náà tún wá mú dání pé kí ló tó parọ́ fún ìyọkọ ẹ̀ pé ó ń sùn nígbà tó ti mọ̀ pé ó ti kú látàlẹ́ ìjọ yẹn, tàdúrà dẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní because mama said she had a dream and saw Mohbad moving beside her or by her side, just like bí Mohbad ṣe lè bá àǹtí dé tó. So màmá yẹn, wọ́n ní màmá yẹn ló ní òun lòun kọ́kọ́ rí ọmọ òun tó kọjá, òun dẹ̀ fi pe Wùnmí. Wùnmí ní ó ń sùn lọ́wọ́. So now, òun làwọn fi wá mú dání pé definitely ó ti kú láti ọjọ́ Sunday night. If tí Mohbad bá ti kú látọjọ́ Sunday night, gbogbo ẹ̀yin abiyamọ, so wọ́n á keep òkú Mohbad láti Sunday night, Monday morning to Tuesday. Wọ́n á ṣẹ̀ wá pé nurse ní Tuesday. Ṣé kí nurse wá bá òkú ni àbí alààyè? And then Wunmi said it in that place that when they got to the first hospital, the hospital admitted him for about 15 minutes. And they came out to tell them that, look, he's dead. And she was like, "Dead?" And that was why she couldn't believe it. So it was not as if he was brought in dead to that hospital. It was the second hospital that confirmed that he was brought in dead. You understand? Because when I fellow confirm the second hospital ni. Of course, àwọn èèyàn ti blame mi pé àwọn tí ẹ mọ̀ pé wà nínú mọ́tò in the first place. Gbogbo nǹkan yẹn, mo pé àwọn ọlọ́pàá náà àti ṣiṣẹ́ wọn when it comes to all these things. You understand? We are just social media ranters, but we just have to put the narratives right for people because so many of them tó máa ń gbọ́, wọ́n máa ń gbọ́ from you, wọ́n dẹ̀ máa hold on to your words. Kò sí nǹkan tẹ́lómi bá sọ, nǹkan tẹ́ bá ti sọ lórí social media yẹn, wọ́n máa gbé dání. So àwọn ẹni bí ń lo social media yẹn láti lè fi distract yín ni. Bàbá Mohbad àti ìyá Mohbad, ṣẹ́rí Wùnmí tẹ́ gbé sẹ́sẹ̀ yìí, ẹ rántí ọjọ́ tẹ́ gbé sẹ́sẹ̀ yìí. Daddy Mohbad gangan ni mo ní ọ̀rọ̀ yìí fún. Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lórí gbogbo social media, ẹ má bú bàbá Mohbad mọ́. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ ní fojú sunkún ọmọ, please. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ yé ṣépè fún Wùnmí mọ́. Kẹ́ rántí pé ẹ̀yin náà bí tiyín. Ẹ jọ̀ọ́, ẹ lè sọ àti ẹ believe òun ló máa pa, òun ló máa ṣe. Ẹ jẹ́ kí court kó kúkú determine ẹni tó pa. Ẹ jẹ́ kó mú lórí ọwọ́ kí gbogbo wa mọ̀ pé yes, òun ló pa. There and then, ẹ rí abiyamọ gidi, ẹ rí gbogbo wa ṣe máa dìde. But then, before that time, tá a bá fẹ́ rí gbogbo àṣírí tó wà ní orí case yìí, Baba Mohbad àti Mama Mohbad, they come together. Remember what Cute Abiola said. Ẹ má dá wọn lóhùn, Joy Ayo Jones. You remember what Cute Abiola said? Cute Abiola came to Baba And said he had begged Baba that they need to come together to fight this cause. As at that time, everyone believed that there must be something somewhere, some people out there. Do you understand? But of course, people have said it's because of what Wunmi wrote, pé those ṣẹ̀dẹ̀ tipa, ẹ wá gba trophy yín, ẹ wá ṣe, ẹ wá mọ̀, that she was hiding something. If you really want the truth, bàbá mi, daddy mi, Daddy Mohbad, ṣé ibẹ̀ ṣe ń wo Wunmi tẹ gbé sí ọwọ́ yẹn, kẹ wá fi inú yín, kẹ fi dáríjì láti inú yín, kẹ dáríjì wọn. Lọ́mọdé òkè mẹ́kọ jẹ kó má ra lọ́wọ́. Eléyìí ti ráhùn mi lọ́wọ́. I know a lot of us àti apportion blames. Some of us have said pé ó ṣe máa wọ ọkọ ẹ̀ for 3 days tọkọ ẹ̀ fi kú, negligence. Of course, we said it's negligence because of nǹkan táwa rí. But these are people. Somebody was talking to me ní ah, ó ní àǹtí ẹ̀yọ̀kẹ́ I don't know, this is a couple that they've been like that for years. Èdè kọ́ ni Mohbad ti ń jáde tó máa kí nà kiri, gbogbo ẹ̀ láti mọ̀. We have seen them severally where Wunmi had said, ṣe tí rí Sam Larry ló ti fọ́ lórí yìí o, ṣe tí bó ṣe nà àwọn Sam Larry ló wá nà Mohbad o, àwọn Sam Larry ló wá nà Mohbad o, tó jẹ́ pé mostly ẹ máa rí wọn, wọ́n á lọ sí hospital kan, wọ́n á lọ sí ilé. So kò ń ṣe first time tó ti nà tó ti ń treat ara wọn nulẹ̀ nìyẹn. You have heard when we said, and to, okay, somebody that went to bring in, it was you yourself and his friends. Ẹ jẹ́ ká kúkú pé nurse ẹ̀ now, no be today. Do you understand? Ẹ ti mọ̀ pé bó ṣe máa nà kiri nìyẹn. Daddy Mohbad àti ìyá ẹ̀gàn, wọ́n mọ̀ pé ọwọ́ Wùnmí ò sí ń bẹ̀ bọ́. Gbogbo wa ní Wùnmí ti tọwọ́ ọmọdé bọ̀, a ní ó ti tọmọdé bọ̀ torí pé àwa ń rí from outside ni. Bó Wùnmí àti ọkọ ẹ̀ tó ti jẹ́ pé bó ṣe máa ń ná, bó ṣe máa ń jà, gbogbo real lifestyle wọn gan wà ṣe kínní. Do you get me? So surely bó wọ́n ti wà use mọ́ lifestyle yẹn, wọ́n dẹ̀ ti mọ bó ṣe máa ń treat ara wọn nínú ilé with auxiliary nurses tó ń gbà. Àti blame wọn pé kí ló dé tó ń gbọ́ auxiliary nurse. Standard Wùnmí, standard Mohbad kò ń ṣe standard tó wà nígbà tó kú yìí o. Ariwo Mohbad ṣe jáde ní o. Bàbá Mohbad, ògo inú ihò ni Mohbad mú wá o, torí èmi gan ò gbórúkọ ẹ̀ rí, mi ò tiẹ̀ mọ tó ń jẹ́ Mohbad, mi tiẹ̀ gbọ́ rí. Ògo yẹn, ayé bá yín dè mọ́lẹ̀ gidi ni, wọn ò tiẹ̀ jẹ́ kó shine for a day until nígbà tí wọ́n mú kúrò láyé. Ọlọ́run wá gbé ògo yín ga, ó wá gbé ògo yín ga. Ẹ wá fi àṣírí yín bò nínú ilé, ẹ̀ ń jà. Wùnmí, no matter what bàbá ọkọ èèyàn lè ṣe, bàbá ọkọ ẹ ni bàbá ọkọ ẹ. Bẹ́ẹ̀ ni, torí ìwọ náà bímọ ọkùnrin. Lágbára Ọlọ́run Ọba, ò ní fojú sunkún Liam. Ẹkùn àgbo kan wọn kàn gbọ̀ngbọ̀n ni, kò sí nǹkan tó máa ṣe é, kò sí nǹkan tó máa ṣe Liam lágbára Ọlọ́run. Ibi tí ọkọ ẹ ò dé, Liam á débẹ̀, á jù bẹ́ẹ̀ lọ, á ṣe fún ìwọ náà jẹ. Ṣe rí nǹkan tó wà ńlẹ̀ yìí, ó tó pín, ó kọjá pínpín, but àwọn tó fẹ́ bá yín tójú bọ̀ kán lè bá yín pín nípín kó pín, kán bá yín lò nílòkulò, àwọn lọ́pọ̀ ní orí social media o, àwọn lọ́pọ̀ lórí orílẹ̀ ayé o, because àwọn ti rógo ju síwájú ológo. They know what you're going to get out of this, no matter what. Your husband's royalty, your son's royalty, baba Mohbad, ìyá Mohbad, royalty tọmọ yín máa gbàdọ́jọ́ alẹ́, ah, owó yẹn máa pọ̀ gidi ni. Kò máa ń ṣe 20 million, 10 million tó ń dá fún yín, tó ń jẹ́ kẹ́ máa bá wọn lọ grant interviews. Mo fẹ́ kẹ́ padà sínú ilé. Daddy Mohbad, kẹ́ wo ti Ọlọ́run Ọba, kẹ́ wo ti Ọlọ́run tí ẹ̀ ń sìn, kẹ́ forgive Wùnmí, ẹ forgive àwọn in-laws yín, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀tẹ́ tí gbogbo yín ti sọ síra yín for the sake of that justice that àwọn èèyàn ń bá yín jà fún. Nísìnyí, ẹ̀mọ nǹkan táwọn èèyàn ń pè yín ni, ẹ̀yin àti ìyàwó yín wẹ̀wẹ̀ àti ìyàwó ìyẹn kékeré àti ìyàwó àgbà àtẹ̀yìn náà, wọn láwọn oníyẹ̀yẹ̀. Ọlọ́run ò ní fi wá ṣe yẹ̀yẹ́.
The number to call in, I said it the other time. Okay, let me give you our number. Yes, you can call us on, I think it's on that program. I put it on that program now. The number to call in, hold on, Mama. The number to call is +44 74 74 77 8239. +44 74 74 77 8239. That's the number to call in. +44 74 74 77 8239. The number to call on. Joy Ayo Jones said, "Omowunmi, hold on to your son. Ayele." No, not that. I'm not saying she should go and stay with Baba or Baba should go and stay with her. Ṣé ti understand? Èmi kàn fẹ́ wípé tẹ́ bá fẹ́ òótọ́, tẹ́ bá fẹ́ ká mọ nǹkan tó fà á ní alẹ́ ẹjọ́ yẹn, n tó ṣẹlẹ̀ gangan, àárín bàbá, àárín Wùnmí àtàbúrò àti gbogbo àwọn tó jọ ń gbé ni. Hello, caller.
Hello, Aunty Àjọkẹ́.
Yes, ma. Ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́.
Yes, ma.
Ẹ kú ètò.
Yes, ma. Ẹ mọ tẹ fẹ́ sọ mọ́.
Ìmọ̀ ibi tí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀. Ṣe rí, Yorùbá ní pé omi tó bá mọ níwọ̀n, èèyàn máa ń rẹ́ lásì. Tómi yẹn bá ti pọ̀ jù, kò ní make sense mọ́. Ṣé gbogbo kinní yẹn ti lọ, ó ti lọ jù, ó ti lọ fà gbogbo ìta wá ń ṣe ń sìn wẹ́. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe, but
Ó ti late.
Ó ti lọ. Number one tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, just like pé bá ṣe máa ń sọ lórí bíbá pé àwa máa máa dára wa lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ tí àwọn èèyàn, bóyá àwọn tí wọ́n bá ní opinion, ṣàpọ̀ gbogbo àtàwà lórí platform yìí náà, kò ń ṣe opinion kan náà ni gbogbo wa máa ní. Bóyá tó bá kàn feel pé òun wò lọ́kàn ara òun pé Wùnmí ló pa Mohbad, kọ́kàn sọ fún mi, kọ́kàn fún mi ní reason kan tí Wùnmí máa fi pa ọkọ ẹ̀. Mi ò ní wípé ìyàwó ò kì í pa ọkọ, ọkọ ò kì í pàyàwó, but in this case, kí la rò pé ó lè fà á tí Wùnmí lè fẹ́ fi pa ọkọ ẹ̀ tí wọ́n kàn tá ẹ̀ bẹ̀?
Kò lè ṣe.
I want to know because mo rò láti jọ èmi ò rí. Kò kú ṣe pé bóyá, just like you said pé kì í ṣe pé bóyá Mohbad ti ní mílíọ̀nù kó tó kú, kò ṣe pé billionaire ni kó tó kú, kò yẹ yín. So kí ni reason tí Wùnmí ó máa kó pòkè òun fẹ́ pa ọkọ òun? Ìyẹn number one. Number two, wọ́n sọ pé yẹn níjọ́ yẹn nígbà tó délé now, and then the point of correction, ó ṣeré níjọ́ Sunday yẹn.
Ok, ó ṣeré.
He actually sang, yeah, ó ṣeré níjọ́ Sunday yẹn.
Ma.
So, ara àwọn misinformation táwọn èèyàn máa ń gbé kiri nìyẹn. Ó wọ white shirt, short, kò lápá, apá ìwé ṣe lọ.
Can you imagine?
Yeah, ló wọ̀, ó ṣeré ní ọjọ́ yẹn, ó ṣeré ní ọjọ́ yẹn. So number one. Number two, irú ìjà wo ni wọ́n rò pé Wùnmí àti Mohbad jà nígbà tó ń délé tó wá jẹ́ pé ìyẹn ló ṣekú pa? Ṣé Wùnmí fi ọ̀bẹ gún ni? Ṣó fọ́gi mọ́ lórí ni? Àbí kí ni ó ṣe? Táwọn èèyàn bá lè kọ́ síbẹ̀, ìyẹn náà bẹ́ẹ̀, kò yé yín?
Yes, ma.
Èyí tí mo tún wá fẹ́ sọ níbẹ̀, tó ń sọ pé why tó fi tẹ̀lé lọ, why tó fi ṣe Ṣe rí, àti sọ, bàbá Mohbad kàn sọ wípé òun lòun tọ́ Mohbad dàgbà.
Tó gbọ́ ọmọ dání, ọmọ baby dání.
Mohbad ò ní fatherly love, kò dẹ̀ ní motherly love. He now found that love in Wunmi altogether. Pé ìwọ ló ó fi Wunmi ṣe ìyá, ó fi ṣe bàbá. Kò yé yín?
Yes, ma.
So he now found that love ní lára Wùnmí ní àwọn olóṣèlú pókè òun máa protect ẹ̀, òun dẹ̀ máa protect ọmọ tóun tó bí fóun. Ìmọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn.
Ó ń yé mi mà.
It's just like tí ọmọ ò bá ní, tí wọ́n bá ní love, tí wọ́n bá feel pé àwọn ò wà, àwọn ò ní love ṣá nínú ilé wọn, they go to the street. Wọ́n find love in the street. They will go to their peers. Wọ́n á lọ ní that identity, that kinní pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn ní títì tí wọ́n ti miss nínú ilé.
Tán ti miss.
Ìyẹn la ṣe máa sọ pé ńgbà míì kò ń ṣe owó téèyàn bá fún ọmọ. What love did you show to him? What affection?
Mo sọ nǹkan kan níjọ́ yẹn, àwọn èèyàn sọ pé ẹ nítorí pé love ẹ ni. Nígbà tí bàbá Mohbad, and this is not to attack anybody, and I can analyse ni, nígbà tí ìyàwó ilé àbí girlfriend, whatever, tó fọ́ àmà mọ́ lórí, tẹ́yìn wá nítorí pé ẹ fẹ́ kó nà, ẹ wá lọ rent ilé síta fún, straight away nǹkan tó máa wà lọ́kàn ọmọ yẹn ni pé bàbá òun ò nífẹ̀ẹ́ òun. Kì í ṣe, mo dẹ̀ sì ń sọ, kì í ṣe Mohbad ló yẹ kó mú kúrò lẹ́sẹ̀ fún ìyàwó. And age wo lọmọ yẹn wà nígbà tẹ́ni kó lọ máa dá gbé? Ìyẹn number one. Number two, kí ló dé tí bàbá Mohbad parọ́ fún wa wípé Marlian House Ni Mohbad ti pàdé?
Wọ́n ti pàdé.
Mohbad ló mú Wùnmí lọ sí Marlian náà. Kí ló dé tó parọ́ fún wa pé Marlian House ló ti pàdé? Kí ló dé tí wọ́n wá fún wa ní another narrative nígbà tí gbogbo àwọn èèyàn ń wá justice? Nǹkan tó yẹ kí bàbá fi síwájú, wọn ò fi ṣí. In fact, wọn ò tí ì sọ di èmi. Mi ì mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi.
Yes sir, agbogbo wa ń gbọ́ yín mà.
Bàbá ti bọ́ síta, wọ́n ti wá sọ̀rọ̀ straight away. 50%, 70% of àwọn public máa hate Wùnmí ni straight. Because bá ṣe bí Ọlọ́run ṣe wáyà wa ní Nàìjíríà, ó yàtọ̀ sí bọ́lọ́run ṣe wáyà àwọn ìlú míì. Àwa emotion wa máa ń run high gan. Gbogbo nǹkan la máa ń fi emotion sí. Nǹkan tí èèyàn bá dẹ̀ fi emotion sí, èèyàn ò kì í wà truthful pẹ̀lú ẹ̀, èèyàn máa wà bias. Ìyẹn lè máa rí ẹlòmíì tó yẹ pé any little thing, ẹlòmíì, mi mọ̀ bóyá máa ń ṣe yí, tẹ́ bá ń wo fíìmù nígbà mi, èèyàn lè máa ké.
Bẹ́ẹ̀ ni o.
A lè ti gbàgbé pé fíìmù là ń wò ó. But because we are so highly emotional, kò sẹ́ni tó máa ṣe, "Ah, ah, bàbá yẹn ló tọ́." Bí ìgbà tábà sọ pé ah, rírú ẹ̀ rí, bí ìgbà tábà sọ pé kò ń ṣe responsibility bàbá láti tọ́ ọmọ ẹ̀, kò yé yín?
Yes ma.
So ah, wọ́n ṣe wá tọ́ èèyàn kan wá dé family Wùnmí àtìyẹ́ ẹ̀, Ọlọ́run á fọ́ ọmọ yín nírú ìyàwó bẹ́ẹ̀, wọ́n wá fẹ́ gba gbogbo ilé, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀. Ilé wo ni, ilẹ̀ wo ni wọ́n fẹ́ gbà? Ó ṣe jẹ́ ìyẹn ló wà important ju ẹ̀mí ọmọ tó kú lọ? Má ṣe ń pè mí nígbà ìgbà tí bá dúró síwájú bàbá, tí bá lọ opportunity láti dúró síwájú bàbá Mohbad, question méjì ni mo máa bi wọ́n. Ìgbà tí no, mo lè sọ di mẹ́ta. Ìgbà tó sọ fún yín kí wọ́n kẹ́ tó bí ọmọ pé ọmọ tẹ́ fẹ́ bí ológo ọmọ ni, tó bá jẹ́ pé ẹni tí ò ń lọ sí church, a máa mọ̀ pé ẹni tí ò ń lọ sí church. Yorùbá ní pé atakóró wọnú àdó kò lè kọ́ ọmọ inú ẹ̀wọ́. Ó ní nǹkan tí wọ́n sọ. Àwọn ẹlòmíràn sọ pé atakóró wọnú àdó, ó máa kó ọmọ ẹ̀wọ́. Pẹ́pẹ́yẹ bẹ́ẹ̀ yìí ṣe ní pẹ́pẹ́yẹ yẹn. Ẹ mọ̀ pé wájú ni pẹ́pẹ́yẹ ń kọ́ ọmọ sí.
Bẹ́ẹ̀ni.
No, àṣà ò ní gbọ́mọ pẹ́pẹ́yẹ. Ẹ̀yin tí àṣà ò lè gbé ọmọ pẹ́pẹ́yẹ torí pẹ́pẹ́yẹ ò fi ọmọ ẹ̀ tàfàlà. Ẹ pásítọ̀ nìyí, Ọlọ́run ò dẹ̀ kí ń fi ara pamọ́ jẹ èèyàn níyà. Ẹni tó bá dẹ̀ jẹ́ ikọ̀ àtìríjú Ọlọ́run, Ọlọ́run ò kí ń fara pamọ́. Ìyẹn náà ló jẹ́ kí Ọlọ́run ránṣẹ́ síyàwó yín pé tó bá lóyún kò gbọ́dọ̀ ṣẹ, nítorí ọmọ tó ń bọ̀ olókìkí ọmọ ni. Ìmúra wo lẹ mú sílẹ̀ fún ọmọ yìí sẹ̀ wípé kí ayé má ta ògo ẹ̀ lọ́fà? Question àkọ́kọ́ tí máa béèrè nìyẹn. Question ẹlẹ́ẹ̀kejì tí máa béèrè lọ́wọ́ bàbá Mohbad ni wípé nígbà tí ẹni ọmọ yín sọ fún yín wípé Wùnmí ń fi oògùn sí oúnjẹ fóun, ìgbésẹ̀ wo lẹ gbé, bàbá? Ìgbésẹ̀ wo lẹ gbé? Àwọn nǹkan kan wà tó bá ti bàjẹ́, kò ṣeé tún tò mọ́. Irú ẹ̀ ni tí èèyàn bá ti kú. Téèyàn bá tí kú ló lè dogun, ló lè dọgbọ̀n, ló lè rí ògo lò. Téèyàn bá ti kú, kò sí iye ògo, nítorí pé ẹ̀ ń sọ kankan ní ògo inú ihò àbá rẹ ṣe pé lọmọ yẹn gbé wá, kò ń ṣògo, kò ń ṣògo ní ihò. Kò yẹ yín? Wọ́n pa, wọ́n yí ògo yẹn padà ni. Kò wá ní padà lọ sọ́run pẹ̀lú ògo yẹn. Òun ni ògo yẹn ṣe, ògo yẹn burst nígbà tó kú ni. Ẹ rí pé burst ni.
Ó ga.
Ògo yẹn ó dàbí dynamite, ó explode ni. He can't go back, kò lè gbé padà lọ.
Kábíyèsí Ọlọ́run.
No, mo ti rí àwọn kan lórí Instagram. Obìnrin yẹn ní pé ó ní òun ń pray Mohbad, ó ní, "I want you to come back."
Kó wá wò.
Ó ní òun dẹ̀ lòun fẹ́ bí ẹ. Ó ní, "I want you to ó ní tí nǹkan tó bá jẹ́ Reincarnation bá wà, ó ní, "I want you to reincarnate, I want you to come through me."
Reincarnate.
Kò ń ṣe ibi méjì ni mo ti kà lórí Instagram.
Kò lè gbé esma. Gbogbo wa nílé ayé yìí, assignment làwa jẹ́. À ń láti jẹ. Kò ní gbé ògo yẹn padà. Wọn ò ògo yẹn ti pọ̀ jù. Àwọn bàbá yẹn ò mọ̀. Èèyàn kan sọ wípé kò ń ṣe ẹkún sí. Àwọn bàbá yẹn ò mọ̀. Ohun kan tó ṣe ń ká mi lára nìyẹn.
Ń la ṣe ń bẹ̀ wọ́n, ń la ṣe ń ka appeal sí wọn.
A need láti bẹ̀ wọ́n mọ́, it's too late.
Ah, kò tí ì late, ọmọ yẹn máa lọ sí court níjọ́ ní on the 15.
Ẹ fi gbogbo yẹn sílẹ̀, ẹ fi gbogbo yẹn. Tó bá ti dájọ́ kóòtù tán, ohun tí wọ́n ti gbè sílẹ̀, the discord, the bitterness tí wọ́n ti gbè kò lè kúrò. Ṣé rò pé ọkàn Wùnmí, ṣé rò pé bàbá Mohbad lè dáríjì Wùnmí? Ṣé rò pé Wùnmí lè dáríjì Mohbad? Tí Liam bá dàgbà, ṣé rò pé ó lè love grandfather ẹ̀?
Kábíyèsí.
Ẹ fi gbogbo yẹn sílẹ̀, ó ti lọ.
Ẹ̀ka tí ẹ̀rí justice ní bí tó bá rò tọ́ sọ.
Ṣe rí tá a bá máa rí justice yẹn ní o, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, justice èèyàn kò jẹ́ nǹkan kan, justice Ọlọ́run ni, because mi èèyàn ò lè sọ pé mi báyìí ni justice yẹn fẹ́ bọ́ sí nísìn, because Baba Mohbad has successfully play into the hands of àwọn tí wọ́n fẹ́ kí justice ṣẹlẹ̀. Wọ́n ti distract. Ẹ máa rí gbogbo, ẹ máa rí ibi tó máa forí gbogbo ẹ̀ sí, àyàfi tọ́lọ́run bá dúró sẹ́pẹ́sẹ́. But like I said, èmi, I don't care about those, but justice Ọlọ́run tó jẹ́ pé ẹni yẹn gan á mọ̀ pé yes, ìdájọ́ Ọlọ́run ló dé bá òun. Kò yẹ yín yẹn nìkan náà ló kù. Tetanus, tetanus, tetanus tó ń pariwo, kò ń ṣe bí tetanus ṣe ń pààyàn nìyẹn. No, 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 no. Ṣẹ́dẹ̀ tí rí gbogbo wa nígbà tá à ń dàgbà, kò sẹ́ni tí ò gba abẹ́rẹ́ tetanus lára. Èyí tẹ́ ẹ gbà lára yẹn, ó sì máa wà lára yín, tó sì máa ṣiṣẹ́ lára yín. Ẹni tí ò bá ní abẹ́rẹ́, tí ò bá ti gba vaccine tetanus rí, tó bá ní egbò, kò ṣe torí pé ó ní egbò lẹ́yìn, tetanus dẹ̀ máa wọnú ẹ̀. No, kì í ṣe bí tetanus. Àìmọye egbò téèyàn ní, ṣé gbogbo ẹ̀ náà ní tetanus ń wọ̀? Then tí tetanus bá wá wọnú egbò, kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀. Tetanus will take between 4 days and 21 days kẹ́ tó lè rí symptoms tetanus yẹn lára yín, from 10 days onward. Bẹ́ẹ̀ tí màmá rí. So kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ níjọ́ Sunday, ó kú ní Tuesday, tetanus ló pa.
Two days.
Tetanus kọ́ ló pa. Kò yé yín? Ọlọ́run má jẹ́ kí èdì àbí àṣìṣe àbí nǹkan kan. Like we said, most likely the combination of the medication administered to him. You understand?
Yes, ma'am.
Play part of it. Then the emotional torture, the psychological ones, the nǹkan tí ó yẹ kí wọ́n sọ, nǹkan tí mo sọ pé wọn ò lè rí justice, wọn ò dá mi even gan ní kóòtù tí wọ́n ń lọ sí pẹ̀lú bí Wùnmí ṣe dárúkọ NDLEA, wọn ò tọpinpin lórí ọ̀rọ̀ NDLEA sẹ́. There is something there lórí ọ̀rọ̀ NDLEA yẹn. Ó kó 40% nínú nǹkan tó pa ọmọ yẹn ní orí ọ̀rọ̀ NDLEA yẹn. Now, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa ni, ṣé àwọn NDLEA tó tọ́ ni? Are they arrange NDLEA? Níbo ni wọ́n ti wá? Gbogbo àwọn nǹkan tó yẹ kán, èyí tí àwọn èèyàn sọ pé yẹn kò yẹ kí Wùnmí rìn títì, ó yẹ kí wọ́n arrest Wùnmí. Even gan nílùú yìí, ẹni tó bá jẹ́ accused gan, as long as tó bá sọ pé òkò ò lè travel o, àwọn sì máa ní ìdí ẹni court, ó máa wọ, ó máa ṣe máa rìn freely until tí wọ́n bá rí overwhelming evidence. Okay, now you can, court kan ló kàn máa lọ tí ò ní lọ mọ́ pé you can't go, we have every evidence to suggest pé ìwọ ló ṣe kínní. Kò yé yín? Tí gbogbo wọn ń pariwo, kí ni wọ́n expect pé kí Wùnmí lọ sọ ní court níjọ́ tó lọ sí court? Ó lọ sọ wípé òun lòún pa.
Òun lòún pa.
So nítorí pé kò dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn, ó ti di pé ìsọkúsọ ló ń sọ. Mo ṣe pé gbogbo àwọn nǹkan míì, àwọn ẹlòmíì tó ń sọ̀rọ̀ àjọṣọ wọn. The other man tó wá tó sọ̀rọ̀ ní ta tẹ play show yẹn, the man ó sọ pé ó lóun ò like Wùnmí tẹ́lẹ̀, ó ní but ìgbà tóun débẹ̀.
Sàkíyèkíyè yẹn tí mo play níjẹta yẹn, àbí? Ah, no. No, No.
Ó ní yes. Yes, ó ní but ẹ wo bí màá yẹn ṣe, ẹ wo bó ṣe yan ọ̀nà náà, gbogbo nǹkan tó bá lọ síbẹ̀.
I started following.
Wọ́n wá sọ pé ìyá Mohbad ó lọ bá, ṣé tó bá fẹ́ kọ́ èèyàn, ṣé dandan ẹ
Lọ́ọ̀yà Wùnmí ló tún máa béèrè question.
No, apart from lawyer, ṣé tó bá fẹ́ kọ́ èèyàn ní gbogbo ibi tí kámẹ́rà wà, ṣé wọn ò ti ní kọ́ra wọn nínú ilé? Lọ́ẹ̀ṣẹ̀ máa wá bọ́ síta, lọ́ẹ̀ṣẹ̀ máa wá kọ. And then àdúrà gbèmí yẹn náà kò ń ṣe ọmọ kékeré. Èèyàn kan máa kọ́ mi pé kí n parọ́ tí mo dẹ̀ mọ̀ nǹkan tó pa ẹ̀gbọ́n mi? Is that how it works? Bọ́rí ìyẹn lẹ́sìn máa mọ̀ pé àwọn èèyàn wa sometimes, ìgbà míì, anyway, kò ń ṣe gbogbo èèyàn náà, torí pé a wà lórí social media kò jẹ́ ká mọ ẹni tọ́pọ̀lọ ẹ̀ pé, kò jẹ́ ká mọ ẹni tí ọpọlọ ẹ̀ pé. Ìyẹn bẹ́ẹ̀. Máà ní yẹn, máà ní African TV, máà ní yẹn mistake, ó ní Ó ní percentage tó fẹ́ gbà nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Because ó sì tún sọ̀rọ̀ lẹ́nìí, òun fún Wùnmí ní last chance láti wá ṣe DNA, wípé ọ̀dọ̀ àwọn nìkan ló lè ti gbà ṣe DNA yẹn.
Can you imagine?
Ṣé ó fẹ́ manipulate DNA result ni?
Yeah.
Èmi ti bú wọn bẹ́ẹ̀, mo ti gbé wọn ṣépè. Wọn láàbúrò Wùnmí, àbúrò àwọn Wùnmí ni mí, mo ní ẹ fi sílẹ̀. Why must she come through you? So ẹ̀yin nìkan lẹ́ ń ṣe DNA ní gbogbo Africa. Why are you so particular pé kó wá ṣe DNA lọ́dọ̀ ẹ̀? Don't fake it, don't ṣe kíní kan ẹ̀ náà. Lẹ́nìí ló ṣe sọ̀rọ̀ yẹn.
No, Ejo, there's something I want to know about that man. I hope he doesn't have problem with women. Honestly, because he's so bitter when it comes to DNA.
I don't know. Mi ò mọ problem. Ó ní ìgbà òun pé èèyàn kan, wọ́n ignore call o. Who are you to tell èèyàn láti ṣe láìfẹ́?
The number to call. Fúnmi Àríkẹ́.
Who are you? Who are you? Láti pé Eh?
It's pinned there. No, èèyàn kan béèrè number to call ní orí ibi ni. One is Fúnmi Àríkẹ́. Check the topic. The number is pinned there.
So like I said, kì í ṣe bí tetanus kò ń ṣe bó ṣe máa pààyàn nìyẹn. Bí ẹ̀yin ẹ wò ó, tẹ bá rántí ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ẹ rántí bọ̀bọ́ kan tó ní òun bá Mohbad ya fọ́tò ní hospital. Bí àwọn èèyàn ṣe máa ń parọ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́sìn máa mọ bí àwọn èèyàn ṣe máa ń parọ́ káàkiri. Níbo lẹ wà nígbà tí ọmọ yìí tóun àti ìyàwó ẹ̀ tọ́jọ́ ń wọ́ra wọn kiri, ìjọ tọ́jọ́ máa lù wọ́n pọ̀, ìjọ tọ́jọ́ máa ṣe kinní kan? Níbo ni ìyá wà? Níbo ni bàbá wà? Ibi tẹ́ ti máa mọ̀ ike bàbá Mohbad agídí pẹ̀lú wọ́n ní sí ọba ní agídí, ó máa ń ba nǹkan jẹ́. Kí Abíọ́lá ló ti kọ́kọ́ sọ pé òun bẹ̀ wọ́n pé kán wà papọ̀ kó tó di pé Prophet Tèmítọ́pẹ́, nǹkan tó jẹ́ kí màá nìyẹn jáwọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Bàbá tí mo ní mà tí mo ní mo like.
Bẹ́ẹ̀ ni, ike tí bàbá Mohbad, pé táwọn ẹbí Mohbad tó bá fẹ́ rí justice, ó ní àyàfi, èmi tẹ kọ́kọ́ wà pé èwo ni àyàfi, ó ní àyàfi tí ìyá àti bàbá, ó lóun ò ní kọ́ fẹ́ra wọn, ó ní they have to be in one accord. Even the Bible makes us to understand that kingdom that divide against itself can never stand.
Bẹ́ẹ̀ ni.
It can never stand. Àti fi ẹ̀sẹ̀ lẹ̀ lápálàpálà ń pa.
Ẹ má jẹ́ kó sùn, ẹ má jẹ́ kó sùn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sùn bàbá Mohbad.
Ọ̀rọ̀
Okay, tí no DNA No, mo rò bí òkè tí bàbá DNA yẹn ni.
Ta ló ní wọ́n ní kó sùn wọn.
Ah, àwọn èèyàn sọ pé báwo wọ́n ní. So what we heard was that wọ́n tún sọ lẹ́ni náà lórí ibẹ̀, mo ń gbọ́ o. Wọ́n ní màmá Wùnmí àti àwọn ẹbí wọn lánàá ń sọ níta wípé bàbá Wùnmí, àwọn á fi yé bàbá Wùnmí, bàbá Mohbad pé kò ní gba nǹkan kan nínú kinní yẹn. Àwọn á sọ pé ìlú yẹn, kí ló kọ ìlú tán láwọn ti wá? Ìjẹ̀bú ṣáà ni wọ́n ṣá.
Irọ́ làwọn iṣẹ́ yìí, that is nǹkan táwọn èèyàn ń rò lórí wọn, òun náà ni wọ́n ń sọ
Ẹ ṣé, ẹ̀gbọ́n mi Délé Sanni. The other place náà.
You will find out pé irọ́ ni wọ́n ń pa wọn. Ok, níbi tí wọ́n ti gbọ́ yẹn, wọ́n ṣe record ohun wọn kọ́ wá play ẹ̀ fún wa. Yeah, I understand.
Yes ma. No, that's not the number, sis. Òun kọ́ là ń lò lé nàbí òun kọ́ là ń lò ẹ̀wẹ̀ tá a lò lé ní. Àǹtí Délé, ẹ̀wẹ̀ tá a lò lé ní, mo ti kọ́ sórí inú lórí program. Ẹ má bínú, ẹ má bínú àǹtí.
Wọ́n ṣe record ohun yẹn kọ́ wá sọ síta. Eléyìí sì lọ tún máa gbé, wọ́n tún gbé káàkiri, wọ́n tún máa pín yẹ́lẹyẹ̀lẹ. But how long are you gonna do this for? So àwọn tí wọ́n fẹ́, àwọn èèyàn, like I said, àwọn kan wà níbì kan tí wọ́n fẹ́, tí wọ́n ń lo distraction yìí so that justice ò ní wà served, and wọ́n succeed.
Ah, wọ́n succeed o.
Honestly, wọ́n succeed pẹ̀lú distraction yìí. Ẹ wá bọ́ síta, ẹ wá lọ́mọ yẹn sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀, kò tí ẹ̀ sọ̀rọ̀ rárá rárá, kò tí ì sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí sì kù nínú ẹ̀ tó máa sọ.
Wùnmí má sọ̀rọ̀ mọ́, Ọlọ́run á jà fún gbogbo wa. Àti Wùnmí àti bàbá Mohbad, Ọlọ́run á rọ gbogbo wọn lọ́rùn.
Kí ló dé? Ẹ tí ẹ wá wò kókè èrè mi leléyìí, ìyẹn ni ọmọ Liam yìí. Ẹ̀yin gan ló yẹ kẹ́ máa kọ́ tẹ̀ sọ fún yín, kẹ́ bọ́ síta pé láyé yín, ẹ má tún bá mi sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ mi ni, ọmọ mi ló bí. Ẹ̀yin yẹn náà lè wá bọ́ sàlẹ̀ ní ẹ nǹkan tí gbogbo ayé fẹ́ sọ. Ẹ wo gbogbo propaganda tó ń gbé dìde náà. Ẹni tó sọ pé òun bímọ fún Mohbad, ǹjẹ́ tuntun gbọ́ ohun ẹ̀ mọ́?
Àgbọ́mọ̀.
Ẹ wo ṣẹ́rí, tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa rò ó, ká máa wò ó lọ sọ́tún, rò lọ sósì. Bàbá Mohbad, nígbà tó wà lọ́dọ̀ ìyá àdúrà, ó ní kí ìyá àdúrà ṣe post síta wípé kí lady yẹn contact òun. What for? Can you imagine?
Bàbá wọ́n ti fẹ́ da gbogbo ẹ̀rú ni.
Ẹ tó ní kókó ǹjẹ́ ṣẹ́rẹ́ nìyẹn kẹ́niyẹn padà bọ́ síta.
At all.
Ẹ wo, ẹ jẹ́ ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀ tó bá
Ẹ ṣe ẹ gẹ̀ bá nọ́mbà tẹ fi pè yẹ bá mi kọ síta ìyẹn kọ́là ti délé kan. Ẹ̀gbọ́n mi, nọ́mbà ẹ̀kọ́ nìyẹn àbí ṣóun ni? Ẹ jẹ́ ń wò náà. Ẹ tí ẹ mọ̀ jàre. No, 39, òun ni, òun ni. You are right, 747439. Nọ́mbà yẹn ni, ẹ má bínú ẹ̀gbọ́n mi. Yeah, for those on Naija Styles and Beauty Tips, the number to call in is +44 7474778239. +44 74 74 8239. You can call on WhatsApp, you can call on direct line on this particular one. So, Nkoti, thank you so much. Call our best caller. Yes, she's our best caller. Co-presenter. Auntie Dele is supposed to be a co-presenter, but she's not. She should come and speak Oyinbo like Auntie Kemi for me now. Stop all this your shakarajare, Auntie Dele. So, lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ níbi tá a dé tí mọ́mì wá gbé wa dé. Ah, mọ́mì ẹ̀ kúkú rí bí comment. Hello ma.
Bẹ́ẹ̀ ni o.
Yes ma, ẹ kalẹ́ ma.
Ṣé dáadáa ni? Ẹ kálẹ́ o.
Yes ma.
Kúṣẹ́.
Yes ma.
Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa fún ẹ lókun àti agbára o.
Àmín Jésù. Àmín ma.
Kò wá nǹkan lò dáadáa o, kó lọ wá gbogbo àwọn immune tablet yẹn. Kó lò ó.
Yes ma. Yes.
Sórí ọ̀rọ̀ Wùnmí yìí, ó jẹ́ pé first of all, nǹkan tó wá sí mi lọ́kàn gbà táwọn èèyàn ń sọ̀rọ̀, ó dàbí wípé gbogbo àwọn tó sọ pé Wùnmí ló pa ọkọ ẹ̀, àwọn náà èèyàn burúkú ni wọ́n, àwọn náà lè pa ọkọ wọn.
Wọ́n lè ṣerú ẹ̀.
Àwọn tó ní Wùnmí ó pa ọkọ ẹ̀, ọkùnrin ní obìnrin ní, èèyàn burúkú ni wọ́n. Wọ́n lè pa ara wọn, wọ́n lè pọkọ, wọ́n lè pàyàwó. Nǹkan tí ń rí ní ọ̀rọ̀ ọkùnrin tó ń jẹ́ Mohbad yìí, ó jẹ́ pé ṣọmọpọ̀ ọmọdé ni wọ́n, àwọn teenager.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ about teenager náà ni wọ́n rán wọn rán pọ̀ lára wọn. Wọ́n rán wọn rán àtàbúrò ẹ̀ tó bínú tán bínú rọgbọdán nǹkan dẹ̀ ti wà lára, kẹ́míkà ti wà lára wọn ní gbogbo ibi tán Wọ́n ló fún wọn ní 100,000, 100K àbí something, kò tó wọn.
Olórí abẹ́rẹ́. Gbogbo wọn bẹ́ẹ̀ ni. Kò tó wọn.
Wọ́n ń jà.
Àwọn boys.
Olúkálukú ń bínú, kìíní yẹn dẹ̀ ń rise. Gbogbo oògùn yẹn ń rise lára wọn. Èmi rò pé nǹkan kẹ́míkà tó wà lára ẹ̀ yẹn tán tún délé tán ní má pe doctor, má pe doctor, tí wọ́n lọ pe obìnrin tán ní òun ló ń fún wọn lábẹ́rẹ́. Kẹ́míkà yẹn ni ò ṣe jẹ́ kán lọ sọ́dọ̀ doctor tó yẹ kán lọ. Eléyìí dẹ̀ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wọn. Ó yẹ kán wọ́n lè ní doctor, wọ́n lè ní bíi Michael Jackson, ó ṣà ní private doctor ẹ̀ tó ń wò ó.
Bẹ́ẹ̀ ni ma.
Àwọn náà ní láti ní níṣẹ́ tán máa lọ máa pe àwọn auxiliary doctor yẹn.
Àwọn Quack.
Tán bá ní auxiliary lady, wọ́n á dẹ̀ tún ní real doctor tó máa mọ̀ nípa bó ṣe lè suppress drug yẹn. Tó mọ̀ pé nǹkan tó máa fi ń suppress níbí báyìí, nǹkan tó máa fi ń suppress àwọn drug yẹn, ó wà níbí báyìí. Tó bá ti rí i pé òun ni, wọ́n á kọ́kọ́ suppress ẹ̀ fún àwọn kan tó ṣẹ̀ máa fún wọn ní treatment. So, ìyẹn náà ló wà lára kan tó wá fún ní abẹ́rẹ́ tí ò yẹ kán fún. Ìyẹn lèmi rò pé ó ṣẹlẹ̀ sí o, bẹ́ẹ̀ mi ṣe fi ọgbọ́n tèmi rò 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 rò.
Ẹ̀gbọ́n àgbà.
Then kí n fi rò ó, Ọlọ́run bẹ́ẹ̀ dẹ̀ ló jẹ máa rí. Then wọ́n dẹ̀ fẹ́ gbàgbé ọ̀rọ̀ bí wọ́n ṣe nà án tán aggravate ẹ̀ kiri.
N ta tí ẹ ń sọ nìyẹn.
Gbogbo nǹkan tó ti fún ẹ mo mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn.
Gbogbo nǹkan tó
Wọ́n fẹ́ deviate kúrò ń bẹ̀. Oògùn táwọn yẹn ń lò, babaláwo wọn, ó ń ṣiṣẹ́ fún àwọn opposite side pé kán má rántí gbogbo yẹn. Àti bàbá Mohbad tó sọ pé aládùúrà ni wọ́n, aládùúrà wọn ní pásítọ̀ ni wọ́n. Ìyẹn ni bí àwọn ẹlẹ́bọ ṣe wà ní Muslim tọwọ́kùnrin yẹn máa ń sọ tó ní ẹlẹ́bọ Muslim, ẹlẹ́bọ náà wà ní Kìrìsìtẹ́nì yìí. Àwọn ẹlẹ́bọ yẹn dẹ̀ pọ̀ torí wọn ka Báíbù láti mọ nǹkan tí Jésù kọ́ wa. Wọ́n dẹ̀ rìn ní ìlànà Jésù, but wọ́n ń kánjú, wọ́n fẹ́ lówó lójijì, wọ́n fẹ́ ní fame lójijì. Ìyẹn ló ṣe jẹ́ kó máa ṣe ẹbọ. Kò sí nǹkan tó wà ní ẹbọ Jésù Kristi. Ìyẹn ló fa ti bàbá Mohbad, gbogbo wọn náà wọ̀nrán tó ń ṣe yìí, kọ́ náà bá mi kọ́ wọn o. Àwọn èèyàn burúkú wà lẹ́yìn wọn, wọ́n ń ṣe wọ́nranwọ̀nran, à níṣe ní kẹjà, níṣe ní kẹjà. Kí ló ń jà fún? Nǹkan tó yẹ kó ń jà fún wọn ò jà fún yẹn, ogun ló wá ń jà fún. Ọlọ́run kó kọ́ wọn mọ̀ ọ́ ṣe o, torí gbogbo ọ̀rọ̀ yìí ó ti ó ó ó kò ní ìtumọ̀ mọ́. Wọ́n ti kúrò lọ́dọ̀ àwọn tó nà tán nà tán ti fi wound sí lára.
Wọ́n ti fi wounds ọmọ yẹn lára. Ọmọ yẹn dẹ̀ sọ pé òun kú lọ, òun kú lọ. Àmọ́ ìgbà tó kú la ṣẹ̀ wá mọ̀ pé òun ló kọrin yẹn. Gbogbo orin tó kọ́ sí yìí, èmi náà ṣe ń gbọ́ ni. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín Jésù. Ẹ bá wa bẹ̀, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ọlọ́run ò ní dojú àmì o. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Ẹ̀yin caller tó wà níbí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún Àjọkẹ́ ní star o. Star yẹn ló máa fi ra Credit o.
Ẹ ṣé. Ẹ ṣé mà, ẹ ṣé gan. Ẹ help condition Àjọkẹ́ náà, àǹtí mi olórí Àbẹ̀bí, gbogbo yẹn ẹ̀dẹ̀ ra star fún mi. Ayé mà ní. Ẹ ṣé mà. God bless you, ma. Thank you so much, ma. Thank you, ma. Ẹ ṣé gan, ma. Tẹ́ ẹ bá ti ra star ẹ mọ̀ pé tiẹ̀ rẹ̀ mí lé nìní. Ah, what's wrong with you? Àǹtí mi Àbẹ̀bí, ẹ̀yin ò tí àǹtí Délé, ẹ̀yin ẹ wá sóyìnbó fún mi, ẹ wá sóyìnbó Kẹ́mi Olúnlọ́yọ̀, kó Kẹ́mi má máa fi òyìnbó yẹn jẹ wá mọ́, kó mọ̀ wá náà lólóyìnbó family wa. Àǹtí Àbẹ̀bí, ẹ bá mi sọ fún wọn. Ẹ ṣé gan ni o, callers mi. God bless you. Honestly, tonight I've just come out to beg this worrying parts because we're still waiting for olórí Àbẹ̀bí cash lady, ẹ fi mí lẹ́jà rẹ̀ sanwó ṣe mọ̀. We're still waiting for àdúrà. Àdúrà nìkan ló wá lè ṣe báyìí. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe o. Gbogbo ohun tó dojú kọ lẹ̀, àdúrà ló lè tún ṣe, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè ṣe o. So àdúrà ló lè ṣe. We are waiting for àdúrà on that 15, for him to come out and put more light on what went wrong that day, because people want to really, really, olórí tèmi lolúwa sọ pé àwọn ti try. So many people láwọn try, àwọn ò ríra ní. Ẹ ṣé kí n máa fi kémi náà máa fi PayPal mi sílẹ̀ ní kẹ́ help condition mi. Ẹ jọ̀ọ́, help me now. Ẹ ra star fún wa now. Ẹ Christmas ló ń bọ̀ yẹn náà, ẹ ṣe máa tọ́jú àwọn ọmọ aláìní. Help condition Àjọkẹ́, ẹ jọ̀ọ́ now. So tẹ̀mọ̀ tí mo sọ náà ṣá tí rẹ̀ mi. Àdúrà, we still have that day for Àdúrà to tell us what happened. Ẹ mọ̀ pé the only thing that will have helped this case, tí àwọn èèyàn fẹ́ mọ nǹkan tí Wùnmí ṣe ní ọjọ́ yẹn, will have been the CCTV camera that they said was removed, the hard drive was removed or something. But if Adura could talk, if Adura would tell us and light up this for us so that we'll know the truth about what went wrong. At least Adura kò lè sọ pé òun ò mọ̀ bóyá wọ́n ní kámẹ́rà ńlé àbí wọn ò ní ńlé. Kí ló dé tó fi yọ? Á lè sòótọ́ fún wa. Bóyá there was a big fight between Wunmi and her husband that day lóòótọ́, bóyá gbà tán ti gba nǹkan sára, bóyá lóòótọ́ ni, bóyá lóòótọ́ kọ́, but mo mọ̀ pé wọ́n gbé baby dání. Ọmọ yẹn dẹ̀ ní there was nothing like that, àwọn kàn ní arguments ni. So gbogbo ẹ̀, I just pray. I have tried so many times to buy it. Yeah, yes, you said that. So I just pray that kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀ níbi tí gbogbo yín bá wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, gbogbo yín, ẹ kàn bẹ̀ bàbá Mohbad pé kàn fa ọmọ yẹn mọ́ra, kàn fà á mọ́ra, so that bí òun tiẹ̀ fa Wùnmí mọ́ra for now, kàn gbogbo ìjà yìí kàn bẹ̀rẹ̀ ẹ̀, torí wọ́n ní even ọmọ wọn ò kí wọn níjọ́ yẹn. Àdúrà gbè mí ọmọ tẹ àwọn ọmọ tẹ ṣe tẹ jẹ̀ṣẹ́ tẹ jẹ̀yà lé lórí, wọ́n ti kọ́ máa rí bàbá wọn náà ni pé bàbá yìí gan ló fẹ́ da gbogbo case rú fún wa. Ààrẹ gbọ́n Wùnmí náà mọ́, òun náà ti keep quiet, òun náà wà nínú àwọn tó tí ò tètè fún wa, tí ó da gbogbo ẹjọ́ rú. Ààrẹ gbọ́n Wùnmí náà mọ́, ààrí àbúrò màmá Mohbad ẹ, màmá Wùnmí náà tó jáde, màmá Mohbad náà tó jáde, àárí yẹn náà mọ́, ààrẹ gbọ́n Wùnmí. Gbogbo ẹ̀ náà wá ti di scatter. But if you people can come together as a family, please, so that wọ́n á mọ̀ bóyá ní alẹ́ yẹn gangan ni wọ́n ti ṣe ìkà fún bọ́ọ̀ yẹn, one way or the other, at least wọ́n á lè mú àwọn àṣebi. There will be some, because that boy, tẹ́ bá rántí, Prime told us that he went to report to Cubana Priest, the organizer of the show or whatever, and ìyẹn ló sọ fún un pé kóun má worry, òun á yanjú ẹ̀. Kóun tó bọ́ta, gbogbo wọn ti disappear. Ibi tó dẹ̀ ní ó dín, wọn ò ríbi jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, because wọ́n ní torí pé Wọ́n fẹ́ káwọn artist kan ti ṣeré tán kó tó lè lọ, wọn ò lè jẹ́ kó lọ. You understand? So Oluwatimileyin said Oluwa, he had a reaction to the medication given to him through the IV. You're right, Ayomide Adams. We all believe, and we are waiting for the autopsy. At least that's what they are waiting for in the court now. Once that one is done, wọ́n á lọ sin Mohbad. At least gbogbo wa náà àgbẹ̀nu kò ní ọ̀rọ̀ Mohbad, Mohbad, Mohbad. Á jẹ́ kọ́mọ ọlọ́mọ lọ sùn. But before then, à ń ṣọ́ gbogbo wa ni, because à ń bẹ Nigerian police kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kí àrò tọrọ. Ó ti rẹ̀ mí. Ẹ tó bá yá, màá kàn máa bọ́ sórí the other line, màá máa ẹ máa wo àwọn tó ń jà lórí TikTok, torí TikTok yẹn another way site ni. Thank you so much, everyone, for coming. I love you. That's just the little I've got to say tonight. That please beg Baba Mohbad kán jọ, kán parí ẹ̀. Wọ́n lè má bá Wùnmí ṣe ọ̀rẹ́ mọ́ o, wọ́n lè má jẹ gbogbo because ẹ ti tú àṣírí ara yín ju bí bàbá ṣe kíní tí àwọn náà ṣe kíní yẹn, but kán lè jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀, because wọ́n ti ń lo àwọn bloggers láti máa bára wọn jà, wọ́n ti ń lo àwọn speakers láti máa tako ara wọn so that ẹ ní rí ojú ọ̀rọ̀, and that's not what we want. We want justice. Join me tomorrow by God's grace and we'll talk about other prevailing issues. Buy me stars. You can still buy our star anytime you see this program or any of our programs. Okay? I love you. Have a wonderful night. Show me love. All of you are just watching. Àwọn àǹtí mi gan wà lórí wọn kàn ń wo ní toxicology results in the States while the autopsy will state. Ṣé wọ́n yìí lè ṣe DNA test? Please, somebody that knows about DNA test, is it still possible to do the DNA test? Because a lot of people have said that it's impossible again, that if they had wanted it, wọ́n á ṣe ní 2 days after Mohbad died. Is it still possible? If you know about it, let us know. But if not, that means irọ́ ni wọ́n pa. Ó ti yé yín. Bóyá wọn lè ṣe. Ṣọ́yìn lè ṣe, ẹ dáhùn. Ẹ tẹ love, ẹ tẹ like, ẹ ra ká, ẹ ra kíní fún mi. After this caller. Hello, caller. Hello, ma. Oh, sir.
Sister mi Àjọkẹ́.
Yes, ma. Ẹ kálẹ́, ma.
Báwo ni, ìyá mi?
Adúpẹ́, ma.
Àwọn ọmọ mi ń kọ́?
Adúpẹ́, ma.
A kú òde ọjọ́.
Ẹ ta ló ń sọ̀rọ̀?
Èmi mò ń kí ẹ nípa tí Ọyọ Ọlábánjí tó fi yàrá fọ́tò ta sùn mọ́ra wa.
Ẹ Ọlábànjí.
Tóyìn Ọlábánjí.
Mi ò ọmọ ayé àbá branch ni máa ń ṣe.
Pàtí ògbésèrè.
Ayé branch náà ni. Àwọn ẹ̀gbọ́n mi ló gbé mi lọ.
Mo mọ̀ pé ìgbà mọ̀ pé Ràṣídà ló mú ẹ wá, má worry.
Ẹ ṣe ah, ok, mummy, ẹ kálẹ́ mà. Àǹtí, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́, ṣe wà ókè mà. Adúpẹ́ mà.
Mo ní kí n dá ṣètò yẹn quickly ni.
Yes, ma.
Sórí ọ̀nà tí máa gbé gbà, ó yàtọ̀ jálè táwọn ẹlòmíì ò tiẹ̀ ronú débẹ̀ rárá. Ọlọ́run ọba kó má sọ wá ní nǹkan nù.
Àmín Jésù.
Kó má fi nǹkan wa ṣòfò lójú ẹ̀mí wa.
Àmín Jésù.
Ohun tó ń pa wá lẹ́rìn kó má pa wá lẹ́kún.
Àmín Jésù.
Mohbad, ọmọ tó lógo ni. Àmọ́ àwọn tó bí wọn kíyèsára. Wọn kíyèsára bó ṣe ń wù ú. Wọ́n sọ nǹkan nù out of negligence. Àwọn parents ẹ̀, wọ́n fail ẹ̀ completely. Nǹkan téèyàn ò bá mọ̀ ló ń sọnù lọ́wọ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Ń tẹ́ ti gbọ́, ẹ ti gbọ́ ròyìn ọmọ yẹn, ti gbọ́ ẹ̀sùn yẹn, ẹ jẹ́ wá dákẹ́. Sísì kan pè wọlé tán ní èèwọ̀ ní ọ̀gbọ́dọ̀ àṣé ògbọ́dọ̀ gbọmọ pẹ́pẹ́yẹ ló yẹ èèwọ̀ èèwọ̀ ni. Àwọn tó bí wọ́n wòran, wọ́n wòran, wọ́n lọ sọ́jà, wọ́n wá sáyé, wọ́n wá wòran ni. Bọ̀ tó ṣe ìyẹn tó dùn mí fún jù ní ìyá ọmọ yẹn, torí pé abiyamọ kan kò ń gbẹ́kun ọmọ ẹ̀kọ́ má tàti rere bí àṣà àwọn ìyá wa. Báwọn kan bá wà náwọn ìyá wa náà kọ̀kọ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni ma.
Wọn ọ̀dẹ̀ wọ́n ń bojú ẹ̀yìn wọn wá wa. Mo find it difficult náà pé kò ní bojú ẹ̀yìn wọmọ ẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹn side, family problem wọn nìyẹn. Ṣé wàá rí ibi tí mò ń sọ wípé mo fẹ́ kí n máa yàtọ̀ táwọn kò tiẹ̀ ronú débẹ̀ ni wípé ṣó rí ibi tọ́mọ yẹn ti lọ play concert, tó ti lọ play ní Kòròdú ní ìjọ yẹn? Ṣó mọ̀ wípé àwọn kan mú lọ́wọ́ dání? Wọ́n fi hàn wá.
Bẹ́ẹ̀ni ma.
Ta lẹni tó mú lọ́wọ́ dání? And it's ó dẹ̀ struggle to take that hand from that boy tó mú ní ọwọ́ dání. It's like one hand your way for hours, for few hours, for few minutes.
Ó tàn láti gba ọwọ́ yẹn, kò rọ́wọ́ yẹn gbà. Sister mi, ta ló mú ọwọ́ yẹn dání? Ọlọ́run má ti kọ́ fi nǹkan tí ò dá kan wá.
Àmín Jésù.
Ọwọ́ tó mú dání yẹn, àwọn èèyàn wo bẹ̀ yẹn, wọn ò rí bẹ̀ yẹn. Kí ló fi mú lọ́wọ́ dání? Kí ló hàn jọ ọwọ́ ẹ̀ sókè dání bẹ̀ yẹn fún? Nígbà tí kò kì í ṣe ẹran. Èèyàn múyàn lọ́wọ́ dání for so long. A níjà ní kankan. Tó bá fẹ́ appreciate orin tó kọ, o ní láti mú lọ́wọ́ dání tó tó yẹn. Are you getting my point?
Yes, ma. You're making sense, ma.
Kíta ló mú lọ́wọ́ dání? Wọn ò rí gbogbo bẹ̀ yẹn o. Sórí tí nǹkan burúkú bá ti wọnú blood èèyàn, sister mi, tó bá lọ́wọ́ abẹ́rẹ́ sí agbòdì lára ẹ̀. Torí ibòmíì là ń rí medically, ibẹ̀ yẹn làwa ń wò. Wọ́n jẹ́ ká tún gbé gbàbẹ̀ yẹn. Are you getting me?
Yes, ma.
Ok, ọmọ yìí bẹ̀rẹ̀ nílé. Wọ́n ti fọwọ́ mọ́, ti fi nǹkan mú dání. Wọ́n kọ́ ní eégún jáde lẹ́kọ̀ọ́, ẹ̀yọ́ jáde, ìgbónú jáde. Wọ́n fi nǹkan ná, wọ́n fi oògùn ná onítọ̀hún yẹn. Wọ́n máa gbé dé hospital, tó bá jẹ́ pé àwọn tó mọ̀ wò, wọ́n á láwọn ti ṣagbára wọn, wọ́n gbé lọ́lé kọ́ lọ náwó ilé ìsìn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ma.
Pé wọ́n fi nǹkan nà ni.
Bẹ́ẹ̀ni, ma.
Wọn ò rí ibẹ̀ yẹn. Bọ̀bọ́ tó fi nǹkan mú lọ́wọ́ dání yẹn, wọ́n bá rí ojú ẹyọ kan lọ wà. Nǹkan wà níbi ọ̀rọ̀ yẹn. Wọ́n fi nǹkan mú ọmọ yẹn lọ́wọ́ dání. Ó dijọ́ kejì, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní wú. Accepted, ó gba gbófọ́ gba glass, ṣó ti yẹn sìn?
Yes, ma.
Ó ní court. Tó bá jẹ́ pé ibi tó yẹ wà, táwọn parent ẹ̀ méjèèjì tó ń wà nígbà tí wọ́n jẹ́ bàbá àti ìyá tó jẹ́ tó ní ọ̀rọ̀ ọmọ, ó yẹ kó fojú àgbàlagbà wo bẹ̀ yẹn.
Ẹ mummy, ẹ má bínú mà pé mo interrupt yín. Ṣé mo pé wọ́n ní bàbá àti ìyá gan ò gbọ́, wọ́n ní Wùnmí ò pè wọ́n láti sọ fún wọn, so they didn't know anything.
Sórí ọmọ yẹn, ibi tí n ti lè blame ọmọ yẹn púpọ̀ ni pé ọmọdé ni.
And no be today nothing ṣe ṣe.
Kò dẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ṣe, tọkàn máa wò ó, tó máa fo nǹkan ṣe lé, tó máa jiná, wọn á gba wọn á pamọ́ ojú ẹ̀ mọ́. Ọmọ yẹn gan lè má ní knowledge dé gbogbo level bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, ma.
Ṣọmọ kó tó bá fi nǹkan gbàyàn, àbọ̀ fi nǹkan nàyàn, àbọ̀ fi nǹkan múyàn lọ́wọ́ dání, ṣèbáyé ta wà yìí náà ni ẹ́ àbáyé ta wà yìí náà kọ́. Ẹni tó ti ń wá, tó ti ń stress, tó ti ń struggle pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń threaten ẹ̀. Tí Ọlọ́run bá wọn mú mọ́kànlá kan fi nǹkan lọ́wọ́ mu dání, kó délé kó lọ kú náà ṣe fún náà. Ṣé ti yẹ?
Yes, ma.
Tó bá fún ní abẹ́rẹ́ nírú level yẹn, the tendency kó gbòdì lára ẹ̀. The tendency kí abẹ́rẹ́ yẹn kó gbòdì lára ẹ̀. No matter anybody tí ò bá fún lábẹ́rẹ́, tí nọ́ọ̀sì yẹn bá fún lábẹ́rẹ́, ó máa kú. Tí bọ́ọ̀ yẹn ò bá fún lábẹ́rẹ́, ó máa kú. Torí pé wọ́n ti fi nǹkan mú ọmọ yẹn lọ́wọ́ dání.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti fi nǹkan mú lọ́wọ́ dání. Nǹkan tó jẹ̀mí ẹ̀ lọ ti wọnú ẹ̀jẹ̀ ara, ti wọnú system ẹ̀. Ọlọ́run kàn ti délé tó ti pé á délé, á lọ ṣe bó ṣe fẹ́ ṣe ni, ṣó ti yẹ ń sìn?
Yes, ma.
But àwọn tó ní wọn ò ró débẹ̀ yẹn, wọ́n kàn wá ń ro oríṣiríṣi. Ọ̀rọ̀ ti wáyé, ó ti wáyé. Wùnmí, tágbára ọmọ yẹn ṣe mọ́ gẹ́gẹ́ bí ọjọ́ orí ẹ̀ ló ṣe ṣe mọ́. Tó bá jẹ́ pé ẹni tó ti wà ní ọkọ tipẹ́, tó ti gbọ́n, tó ti rí gbogbo ẹ̀, á mọ bó ṣe máa sáré sọ̀tún sáré sósì, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ma.
Ọmọdé lọmọdé yìí, ọmọ kékeré ni, just 24. Wọ́n wo ọkọ gan bí nǹkan ṣẹlẹ̀ sí. Ọmọ ọjọ́ mélòó ni Mohbad fúnra rẹ̀? Ọmọ 26 years. Ọmọ 26, ẹ̀gbọ́n olówà ló mọ́lẹ̀jù olówà lórí wọn. Ọlọ́run má kàn jẹ́ kí nǹkan wá sọnù mọ́ wa lójú.
Àmín Jésù.
Bàbá mi ló máa ń pòwe kan pé tó bá tọ ọmọ kékeré lọ tí ò bá ní alámọ̀ràn, Ọlọ́run má jẹ́ kọ́mọ yẹn parun. Mohbad ò ní alámọ̀ràn. Mohbad ò ní alámọ̀ràn. Ó kàn rí ló kàn ṣe láìpẹ́ bó ṣe wù ni. Fún ọ̀pọ̀ àtọ̀ ni kéèyàn bíyàn sílẹ̀, tọ́ ni kéèyàn rẹ̀ tó máa put yàn through. Kò sí fún un. And again, expectation tó gbé lọ́mọ yẹn lórí ti pọ̀ ju age ẹ̀ lọ. Bàbá ń fowó, ìyá ń fowó, tó ti yẹ.
Yes, ma.
Now àwọn wá wò lọ, wọ́n wá wò bọ̀. Ṣé ó possible kí Wùnmí pọkọ ẹ̀ ṣá? Ẹ̀ tó bímọ fún. Because Àjọkẹ́, I can't get it. Obìnrin làgbàlagbà yẹn mọ́, we are mothers.
Báwo ló ṣe possible ẹni tó ń bá sùn, tó ń bá jí, tọ́jọ́ ń rò pọ̀, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, á dẹ̀ wá fún ní nǹkan jẹ? Tó bá fún Wùmí, tí Wùmí bá fún ní nǹkan jẹ, obìnrin ló ń fún ọkùnrin lóògùn jẹ pé kó lè gba tèmi, kó lè nífẹ̀ẹ́ mi, kóbìnrin mi máa ń wù mọ́.
Ok, ẹ jọ mà, ẹ mú mi lọ, mo fẹ́ kí daddy wa náà ní mi fẹ́ ẹ má sọ̀rọ̀.
Okay.
Ẹ má sọ̀rọ̀ lọ, mo fẹ́ kí daddy mi náà nífẹ̀ẹ́ mi ni, kẹ́ mú mi lọ síbẹ̀.
Kí ẹ ṣàmàyè ṣé mo rú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Yes sir.
Tó bá tí ò ká mọ́ lọ́wọ́ o, ṣùgbọ́n wọ́n kàn sọ ó fún ní nǹkan jẹ, ó ń fògùn sóúnjẹ. Irú ọkùnrin, irú obìnrin ló ń fọkùnrin lóògùn jẹ. Ó ti wà látètè kan ṣe látàyé àwọn ìyá ńlá wa. Wọ́n lè máa ṣe pé kọ́kọ́ òun má lè wù ta.
Àbí o. Ah.
Ọkọ òun má fẹ́ lòmí ilé, kọ́kọ́ òun má lọ fẹ́ lòmí, ó lè jẹ́ pé yẹn làwọn ń rí wọn ló ń fún poison. Tó bá fún poison jẹ́ńtà yẹn, Mohbad ò ní dè ní. Ó ti yẹ ń sìn.
Yes ma.
Tó gbogbo orú nǹkan tó gbé lọ́mọ yẹn lórí ó ti pọ̀ jọjú orí ẹ lọ. Má jẹ́ kí n purọ́ fún ẹ, mi ò kò síjọ́ tí mo wo Facebook tó ń bú ọmọ yìí tí ara mi ò gbọgbẹ́.
Má ṣe.
Because I'm a mother. Tára mi ò gbọgbẹ́, mo kàn ń wò pé I don't know, kí lọmọdé yìí rà lọ́wọ́ àwọn èèyàn tuntun yìí, kí ló ṣe fún wọn tuntun yìí? Bóun ló ṣe máa bí ẹni tó bímọ fún, ó máa gbàdúrà kó kú. Kí ló èrè wo ló fẹ́ jẹ́ ń bẹ̀? The only mistake tó make ni pé ó lóun ò lọ sí hospital.
Èèyàn kan sọ pé wọ́n ní Wunmi wanted to leave him. Mummy wa kan, wọ́n ní Wunmi wanted to leave him.
Tó bá fẹ́ leave ẹ̀, yeah, that's her choice. Ó lè ní nǹkan tó rí, ṣó ti yẹ ń sìn?
Yes ma.
Ọmọ yẹn lè ní nǹkan tó rí, ó lè possible kó fẹ́ fi sílẹ̀, ó lè ní nǹkan tó rí, bóyá gbèsè ayé ẹ̀ bó ṣe ń lè kò tẹ́ ọmọ yẹn lọ́rùn. There is left to her. Kò sẹ́ni tí ò lè kọ̀kọ̀. Ilé ayé lè yọ wà tí yàn ti ń kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ni ma.
Táwọn ìyá wa ò kọ̀kọ̀ rí ni.
Ọkọ̀.
So gbogbo yẹn is nothing to anybody, but ó wá possible kó wá pa ọkọ tó bímọ fún, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, pé tó bá fẹ́ kọ́kọ́ yẹn ò ní kó pa á. The only mistake tọmọ yẹn make ni pé kò pe àwọn tó ní, tó ti yé ẹ.
Ẹ ṣe mọ̀, like I said, kò ń ṣe èní ló ti ń ṣẹlẹ̀, so kò jọ wọ́n lójú, wọ́n ti mọ̀ pé.
Sọrí pé kò orí pé kóòtù gan wọn ọ̀gbẹ́ni ilé gbogbo area yẹn.
At all.
So now ọmọ yẹn ó wá ń sọ, wọn ló ń sọ ní court pé àfi tẹ́yìn ló bá ti ṣàbíamọ.
Ah, fat.
Omi bọ́ lójú mi o, Àjọkẹ́.
Ẹ̀yin nìkan kọ́.
Mo sunkún because ọmọ kékeré tó go through kan tó tó yẹn ní gbèsè ayé ẹ̀. How can a father òpè rẹ̀ ní bàbá ìyàwó tó wá ń gbé àlè lọ sílé ìyàwó, ilé ọmọ ẹ̀ lọ sùn? Bàbá òfowó nìyẹn. Bàbá òfowó nìyẹn. Kò respect ọmọ ẹ̀, kò respect ìyàwó ọmọ ẹ̀, kò respect ìyá ọmọ yẹn gan, wọ́n pè ní ìyá Mohbad. Tí ìyá Mohbad kò tẹ̀ respect ara ẹ̀ gangan àti father. Àwọn náà láàbúrò ọkùnrin. Wọ́n jẹ́ gbajúgbajà. Níbo láti ń ṣerú ẹ̀? Tó kó bá rú ẹ̀ òde lọ sóòtẹ́ẹ̀lì. Oníyàwó mẹ́ta ńlé. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ò tí ì tó ẹ bá sùn. Ó lè ní bàbá yẹn. Ó lè. Ó dìgà.
Ẹ má bú daddy. Daddy, ẹ jẹ́ ká bá wọn parí ẹ̀ ni.
Ẹ wá wọ studio. Àgbẹ̀ká Àjọkẹ́ mi ò ní lẹ́yìn ní láti pa ikọ́ mi bàbá Mohbad. Torí ọmọ yẹn ni mò ń ṣàdúrà fún. Ọlọ́run ọlọ́jẹ́ ni. Ìtọ́lọ́wọ́ ti ń bẹ Ọlọ́run ní gbogbo ìgboro Mẹ́kà. Ọlọ́run kò dìde àánú fọmọ yẹn.
Jésù.
Ọlọ́run kò dìde àánú, kó gbẹnu ẹ̀ ṣàṣ, kó gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá wọ studio fún ìyàwó ọmọ wọn. Ìyàwó ọmọ ẹ̀ ní ìṣẹ́gbẹ́ ẹ̀ àti 66. Wọ́n wá wọ studio fún ìyàwó ọmọ ẹ̀. Ó lọ kọrin fún, òun bá ṣorogún.
Ah, bàbá bínú ni.
Èmi ò gbọ́ rí o.
Bàbá bínú ni.
Màá jogún ọmọ ni mò ń gbọ́. Ta ló yẹ kó máa dá kúkọ́ náà fẹ́ jà lórí kíní kó ní kó má jà kọjọ kó fọmọ ẹ lẹ̀ fún ẹ. Ah, ọmọ ẹ̀ sọ pé wọ́n kọ́ ló ń bí lè máa rí máa jà bí kí lọmọ.
Kọ́là, wọ́n ní mummy, wọ́n ní ìyàwó mẹ́ta kọ́ ló wà nílé o, àwọn tó ti lọ ni. Ṣé mummy Mohbad ti lọ, another one ti lọ, another one, gbọ́dọ̀ pé mẹ́ta, ìkẹta ló wà nílé ni.
Ìyàwó kẹta ló wà nílé.
Bẹ́ẹ̀ni.
Whichever. Àṣé wọ́n bá tiẹ̀ wá fẹ́ yàlè, wọn ò rówó fi jà mọ́ wọn ráyè lè yàn. Àjọkẹ́.
Yes ma.
Mọ́tò tọmọ yẹn rà fún wọn yẹn, tó bá jẹun tó mọ òun ṣe, tó mọ business ṣe, ṣèbọn wọ́n ń ta yẹ̀pẹ̀, àwọn supplier fún gbogbo Ìkòròdú yẹn, tó ń ta granite, tó ń ta gravel, àwọn ilé tá à ń kọ́ kiri yẹn, ṣèbá àwọn irú mọ́tò tó fi ń deliver iṣẹ́ káàkiri níbẹ̀ nìyẹn. Wáì táwọn ògbà yàn kàn gbé mọ́tò wọn lọ ṣiṣẹ́ tẹ̀ ń dúró de ọrọ̀ ajé ọmọ yín. Àjọkẹ́.
Yes ma.
Tí wọ́n ti pé tí fàtí bá jẹ jẹ́ ká sọ.
Bẹ́ẹ̀ni ma.
Àwọn bàbá ọ̀lẹ lọ́ máa dúró de irú ìjókòó tí bàbá yìí jókòó pé oúnjẹ ọmọ òun yòó fẹ́. Ta ló ń sọ fún ọmọ yẹn ní nǹkan kan níbi kan tó máa sọ fún ọ pé ọlọ́yọ̀ ń díẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀?
Mo yọ̀ǹda pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́ba, àwọn àtọmọ ẹ̀kọ́ lọ yanjú ẹ̀, kò sí tó kàn mí.
Yes ma.
Wọ́n máa jogún mi ni mò ń gbọ́. Bàbá máa jogún bàbá.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mọ́ mi.
Àjọkẹ́.
Yes ma.
Ẹ má ní tó bá wù mí, tó bá wù àgbẹ̀dẹ, tó bá wù mí, kó lọ́n kó rán aláàánú sí àgbẹ̀dẹ, tó bá wù mí kó lọ fi bàbá Mohbad rọ. Àwọn náà ti dúró ní ìdúró, tó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́.
Ní àwọn ìkàdé ló dúró ti bàbá Wùnmí, ìkà níwọ̀n.
Àwọn tó máa báyìí bàbá Wùnmí jẹ́, àwọn tó máa báyìí bàbá Mohbad
because nǹkan tó fẹ́ rí ẹ bàbá Mohbad, sorry.
Ọmọ bàbá yẹn ti lùlù kó bàjẹ́, ó dẹ̀ ti lùlù kó ya kó ya. Àdúrà làwọn máa ṣe fún Wùnmí, Ọlọ́run kó dúró tì gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run kó dúró tì Wùnmí. Ọlọ́run á rọ̀ lọ́kàn, Ọlọ́run á rọ̀ lójú. Kò dẹ̀ sí tó jẹ́ kọ́rọ̀ ilé tó yìí, Jọkẹ́, Ìyábọ̀ Òjó tó dà sí.
But
Kórìíra tó fa ọ̀rọ̀ yìí ló jẹ́ kọ́rọ̀ yìí pọ̀ jù.
Okay, so ìkórìíra tí Ìyábọ̀ ti ní ní social media.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà number one. Number two pé why her again ló tún gbọ́ tí Ìyábọ̀ ò bá dìde àlè lójú.
A lè rí débì, a lè rí.
I will continue love Ìyábọ̀ for my life.
God bless you.
Wọ́n lóòótọ́ ní lẹ́ni Ìyábọ̀ ṣe tó ràn, she's a mother.
Joy Ayọ̀, yes.
Ó ti ní modern feelings immediately. Ìjọ tó bẹ̀rẹ̀ sí ní treat case yẹn, kò yẹ kó treat ẹ̀. She just come from America.
Bẹ́ẹ̀ni.
Gbogbo journey yẹn, and she put her head on it. Ó sáré kiri, ó ju síbí olè tó gbọ́ àwọn tó ń pariwo yẹn. Àwọn ò ṣe dìde níbi tó bá dé kán ní yes. Ibi mistake báyìí ló kù tí Ìyábọ̀ ṣe. Ẹ jẹ́ káwọn náà torí bọ̀.
And nobody is perfect.
Tí ò bá lọ sílé bàbá Mohbad kó lọ́nà ni.
Bóyá tó pé bẹ́ẹ̀ yẹn jìn. Ah, ok, wọ́n ti jẹ́ private nìyẹn yín tẹ́ pè mí yẹn, private ní sómi lè mọ nọ́mbà yín, private lè fi pè mí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tún dákun mọ́, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n ni. Ìyábọ̀ Òjó, God bless you. You have not done anything wrong. You just did what every mother would do, every good mother, like gbogbo àwọn ìyá olóríire tó ń jáde, tó ń gba kọ́bọ̀ lórí ọ̀rọ̀ wọn, kúkú ra staff wa, tó ń gba kọ́bọ̀ lórí ọ̀rọ̀ Wùnmí, tó dẹ̀ ń ṣe tiwọn, tó ń sọ̀rọ̀ against àwọn tó ń bully ẹ̀. That's it. Ẹ jọ̀ọ́, ẹ kò bá wa bẹ̀ wọ́n ni, ẹ pẹ̀tù sí bàbá Mohbad nínú, because àwọn gangan ló dàbí pé ọ̀rọ̀ yẹn yìí wà lọ, it's still hot, it's still hot, and you can imagine how they are insulting him. They are insulting this man so much on TikTok, on Instagram, and everyone has said pé bàbá náà ló kọsẹ̀. Ṣẹ́gun kò sí bá ṣe lè ní ẹ̀yin ọmọdé, ẹ gbọ́ nǹkan tí Cute Abiola sọ. Ó ní before you know it now, the man will start to grant interview. No, the man likes interview. Before you know now, he will start. And after that ni bàbá ti ṣe bíi mélòó wọ́n tún release orin ṣe mọ̀. Hello, caller. Hello. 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 Ẹ kálẹ́ mà. Sure. Yes, ma.
Yes, ma. Okay, yes. Ìbàdàn lèmi ti ń sọ̀rọ̀.
Okay, ma.
Ẹ wo ọ̀rọ̀ bàbá Mohbad, àwọn ọmọ ọgbọ́n ti sọ mí lẹ́nu because mi ò tiẹ̀, I'm on my phone 24/7. But àwọn nǹkan kan lèmi fẹ́ fàyọ. Ṣe get mi bẹ́yẹn?
Yes, ma.
Ṣe rí, ah, èyí tó fi ń ta mí lára ni pé nǹkan tó wà lára títì mi náà ni. Wọ́n condemn Wunmi, wọ́n condemn mama Mohbad. Ṣé ọmọ condition tó mú mama Mohbad kúrò nílé bàbá Mohbad? Ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀ tó mú obìnrin yẹn kúrò nílé bàbá Mohbad? Ṣé ọmọ bóyá bàbá Mohbad ló deny ẹ̀ access sí àwọn ọmọ ẹ̀? Ṣé mọ̀ kó máa ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀, ah.
Ṣé nígbà tí títí yẹn ṣẹlẹ̀, mi ò kúrò nílé ọkọ mi. Ó ń gbé nílùú kan, a jọ ń gbé nílùú yẹn ni. Ó dẹ̀ mú ìfẹ́, ó mú lọ sí ìlú míì, ó fi sílẹ̀ ń bẹ̀. Ó wá kó àwọn ọmọ kúrò níwájú mi at the age of 6 and 5 year old, ó kó wọn lọ fórogún. Àwọn ayé ní àkúrò ilé ẹ̀, kí ló ń ṣe ń bẹ̀? Mo ní mi ò lọ síbi kankan. Mo ní mo fẹ́ dúró tí ìjọ táwọn ọmọ mi máa lè béèrè questions. Mo dẹ̀ wà nínú ilé ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Yes, ma.
Along this line, mo tún wá lóyún last born. Ó ní kó nǹkan lòun ní sẹ́ tí n bá ti kọ̀ láti sọ, nítorí òun ti promise the other woman pé mi ní bímọ fún òun mọ́. Ṣé get mi? Mo wá sọ fún ó ní gbogbo nǹkan tóun ṣe fún mi, ó ní mi ò lọ. Mo wá sọ fún wípé màá lọ, ṣùgbọ́n ìgbà tí màá lọ sí ò ní expected. Mo dẹ̀ dúró until one of my children opened his mouth and said, "Mama, what are you doing in this house?" Ṣé get me? Mo wá kúrò bẹ́ẹ̀.
Mo wá deny àwọn ọmọ yẹn láti dọ́dọ̀ mi, but àwọn ọmọ yóò sọ̀rọ̀, wọn bá jiyàn, wọn bá jà. Ó ṣe gbogbo nǹkan tó yẹ ká bí ẹmọ ṣe fún ọmọ. Ó rán wọn ní, they went to the best schools. He spent his last card on them, took care of them, kò fìyà jẹ wọ́n, ọ̀dọ́ orogún yẹn ń fìyà jẹ wọ́n. Ṣóyè yín? Ó fìyà jẹ wọ́n gan tí wọn ò dẹ̀ ní choice, they couldn't complain. But do you know what these children did? Wọ́n ṣe sùúrù fún tán fi wọ university. Immediately tán ṣe wọ university báyìí, they started sneaking around to see me. Mo máa ń sọ fún àwọn èèyàn pé tí ìyá Mohbad tó bá hùwà tí kò dá sí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò ní wá.
Wọn ò ní accept ẹ̀ padà.
Kí Mohbad láti lọ pè ìyá ẹ̀, wọn ò ní accept. Kí Mohbad láti lọ mú ìyá ẹ̀ láti fi tọ́jú yẹ, ó mọ nǹkan tójú ìyá ẹ̀ rí ni. Ó sympathize pẹ̀lú ìyá ẹ̀ ni. Ṣe get me? Ọkùnrin, I'm an educationist. Àwọn schools tí mo wà, àwọn ọmọ mi, àwọn òbí bàbá mi á sọ pé òun fẹ́ kí ìyá ọmọ wá visit ẹ̀ ní school. Ìyá mi á sọ pé òun fẹ́ kí bàbá ọmọ wá rí ní ẹjọ́. Ọjọ́ tí n bá rí ìyá ọmọ yìí níbí yìí, ìjọ ẹ̀ ni máa withdraw ọmọ yẹn. Ṣe understand me?
Yes, ma'am.
Tó bá jẹ́rú situation tí ìyá Mohbad wà nìyẹn, kó lọ palm, kó jókòó ni, kó máa dúró dìgbà táwọn ọmọ ẹ̀ á dàgbà, ó bá ń tọ́ ni. And that was exactly my situation. Ṣọ́rọ̀ mi yé yín?
Yes, ma'am.
Ó bá ń tọ́ ni. Bójóbìnrin náà ló deny ọkùnrin ní access sáwọn ọmọ ẹ̀, ó bá ń tọ́ ni. Ṣe understand me? Tọmọ bá dàgbà, yóò béèrè ẹni tó yóò mọ̀. Then they will now be forced to sympathize with that person. Ṣe get? So nǹkan tó, that's bí mi ṣe rí situation Mama Mohbad nìyẹn. Ṣe rí pé woman yìí, she doesn't talk, kò ní sọ̀rọ̀, kò ní sọ anything. Ọba sọ pé okun okun náà ni, she won't say anything. She knows what she's doing.
Bàbá sọ pé wọ́n lọ ṣoògùn, wọ́n lọ ṣoògùn ni, wọ́n ní mọ́mì ṣoògùn.
Then why Bó bá tiẹ̀ ṣoògùn, ẹlòmíì ṣoògùn, ògùn ò jẹ́. Sọ̀rọ̀ mi yé yín?
Yes, ma'am.
Ẹlòmíì ṣoògùn, ògùn ò jẹ́. Tí ìyá Mohbad bá bad tó bẹ́ẹ̀, ó ń parọ́ wípé torí Mohbad ló ń ṣe divorce ìyàwó kan. Ṣe rí látijọ́ tọmọ yẹn ti, bàbá yẹn ti ń ṣe ẹsẹ̀ gbé. The very day tọmọ ẹ kú, the first thing you open your mouth to start saying is ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kò ṣe nǹkan kan fún ẹ, ilẹ̀ tó rà, ilẹ̀ kò ilẹ̀ tó rà, Ìyá ìyàwó ẹ̀ ló bá rà, kíní kan kìnì kan, orúkọ ọmọ ẹ̀ ló fi sọ.
Orúkọ ọmọ.
Ṣé tí Mohbad, ẹ jẹ́ n sọ kíní kan fún you. One thing I'm very very sure, Mohbad does not trust his father. He does not trust his father, and that was why he started using his son's name to buy properties. Then that was why he refused his wife to give the son's placenta to the father. Tí ó bá ṣe bàbá aláṣejù, bàbá tí wọ́n ṣàwọn fún bàbá tí wọ́n ní placenta àwọn ọmọ wọn. Ẹ wá lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gba placenta ọmọ when the father of the child is alive.
Ẹ mọ̀ pé bóyá nǹkan tí bàbá fi gba explanation táwọn èèyàn ṣe ni màá wí pé ẹ mọ̀ pé Mohbad ò tí ì ní property kankan, pé bàbá fẹ́ lọ ṣe placenta yẹn sí ilé wọn ni, ẹ̀yìn ilé wọn. So my own father did that, so.
Ṣẹ́rí mà, nǹkan yẹ kí bàbá béèrè placenta, Mohbad pé placenta ọmọ yẹn gbé tẹ̀lé mi.
Simple, bẹ́ẹ̀ ni.
Especially this man is a polygamous man. He has different women. Ṣé tó bá mọnú ara ẹ̀, ṣó mọnú àwọn obìnrin tó gbé sílé? Ọmọ ológo dẹ̀ ni Mohbad. Ṣe understand me? Ṣe rí ọmọ yẹn, ọmọ tí kàn ní short life ni, ó ní ọpọlọ. Ṣe understand me?
Yes, ma'am.
Okay, this man made the whole world to believe that this boy never cared for him. He didn't do any. Later lábẹ́rẹ́ sí gbọ́ pé ọmọ ra mọ́tò fún ilẹ̀ tí wọ́n tó ń pariwo pé ìyá ìyàwó ló kówó lẹ̀ fún ìyá ilẹ̀ òun náà kọ́ ló ń fẹ́ fi kọ́ church ló gbà lọ́wọ́ ọmọ yẹn.
Ẹyọ kan.
I know their type. I know their type. They will collect everything from the child kó máa ṣiṣẹ́ fún wọn ni. Ṣe understand mi bẹ́ẹ̀?
Yes, ma'am.
Ìgbà tó tọkùnrin yẹn tó dẹ̀ tó ṣe, tó gbalẹ̀, tó ṣe everything, tọmọ ẹ̀ kú, ọmọ ẹ̀ kú that very day. Okay, if you suspect his wife of foul play, ó ṣe ní kán lọ sí. Ṣe understand? Ó ṣe ní kán lọ sí.
Yes, ma'am. Èyí gan ló jẹ́ ká insist.
Mommy, I went to Do you know what? I was 24 years old when I lost my first husband. He died in his sleep.
Kábíyèsí.
So get me? He was well, he was here and heady the night before we slept. We slept around 12. I will film dago 12 ni. Eh? And the following morning he was dead. Kò sí nǹkan táyé ò sọ sí mi tán wọ́n lè mi mú pa. Ṣé wàá mọ̀ tí wọ́n fi lé mi mú pa? Torí pé lẹ́yìn tó kú, mi ò gbé abọ́. I had two children, mi ò gbé abọ́. Mo bẹ̀rẹ̀ sí sọ pé ẹjọ́ ẹgbàá kí làwọn ọmọ mi máa jẹ. Immediately he died, I pick up the threads of my life. Immediately I pick up the threads of my life, I started hustling. Báwọn ọmọ mi ṣe yà ò ṣe ní jẹ wọ́n? How they will get the best education? How what what? I didn't remarry until I was 30. So you understand me?
Before I married this man that I now had five children for, and this, I went through what I went through. He took the children. Ṣé get bẹ́ẹ̀?
Yes.
Àmì ò bá jiyàn, mi ò bá àwọn ọmọ yẹn dàgbà tán ní sọ́mọ ìyá wọn àbọ̀mọ ìyá wọn.
Wọ́n padà wá.
In fact, they are now angry with him that if one of them used to say that if there's anything her father had done to her, that she was that he deprived her of motherly love. She understand me? So gbogbo wàhálà tí bàbá Mohbad fà yìí, the man is just property minded and he wants to call a dog a bad name just because he wants to kill it. The only standing block between him and Mohbad's property is Wunmi and Liam. If you support the people that say Liam is not Wunmi's son, automatically Liam would not benefit anything from his father and everything will go to him. He's the next of kin. Òun ni gbogbo ogún ni bàbá yẹn ń jà fún. Ó dẹ̀ ti fẹnu kọ sọ́tò. Òun ni gbogbo ogún tó ń jà fún, ogún ló ń jà fún náà. Ṣé mọ̀ pé tó bá kan Liam má gbé, tó bá kan Wùmí má gbélébù, Wùmí won't have anything among Mohbad's property. Gbogbo àwọn tó lọ fún wọn lówó ṣe anybody ń bẹ̀ mọ́. Tó bá kan pé àwọn tó ń sọ, àwọn wèrè tó ń sọ̀rọ̀ wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó ṣẹlẹ̀ sí ọmọ ọmọ ẹni tó bá sọ pé kinní kan, nǹkan tó ṣẹlẹ̀ sí Wùmí náà kó ṣẹlẹ̀ sáwọn náà, kó dẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn, kó ṣẹlẹ̀ sí gbogbo ìdílé wọn pátápátá.
Ẹ má bínú, ẹ ti fẹ́ bínú. Ẹ má bínú.
Àbí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad gan fúnra ẹ̀. This woman didn't have the opportunity to be, I don't know my circumstances tó gbé kúrò nílé ọkọ ẹ̀. I don't know and I don't want to know.
Somebody is asking now wípé second husband wọn náà tó kúrò nílé second husband wọn kọ́.
She, mommy, I never knew she was married twice.
Yeah, she left after leaving Baba Mohbad. Wọ́n lọ fẹ́ ẹlòmíì, wọ́n bímọ méjì àbí mẹ́ta síbẹ̀ náà, wọ́n dẹ̀ tún kúrò níbẹ̀ yẹn náà. Ó yẹ ká gbé kọ́ mi torí àti fẹ́ lọ sùn. Hello? Hello? Hello, ma. Ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Yes, ma.
Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé the best thing ni pé.
Ẹ sọ̀rọ̀ sókè bí ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ wà ní bedroom, ṣé ẹ ń ṣe nǹkan lọ́wọ́ ni?
Ó ga jù, ohun ẹ̀yin gan pàápàá náà ń ta.
Ohun sleeping ló kù.
So ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, oníkálukú kan sọ sí ẹni tọ́lọ́run ló máa ṣe. Oníkálukú emotions lóníkálukú fi ń sọ̀rọ̀. Àwọn mummy tó sọ̀rọ̀ tán sí experience tí wọ́n ló fi ń sọ̀rọ̀ yìí, ló fi ń name bàbá Mohbad. Likewise, ẹ̀mí náà máa ní experience ẹ̀ pé òkè ó máa fi name màmá Mohbad, ẹ̀mí náà máa fi name Wùmí. Oníkálukú kan sọ ti ẹni èyí tá a bá gbọ́ lórí social media kò mean pé ká sọ pé that is the fact or ká sọ pé irọ́ lẹ̀ ń pa. Oníkálukú kakọ̀ máa learn, kakọ̀ máa listen, bẹ́ẹ̀ náà pé tọ́lọ́run ló máa ṣe.
Jésù.
Àwọn tó fẹ́ coroner inquest náà, àwọn náà wọ́n kàn ẹṣin èèyàn ni wọ́n, ṣé Ọlọ́run ni wọ́n ni? Àwọn náà lè dọ̀rọ̀ rú, àwọn náà lè yí síbi tó bá wù wọ́n. Àmọ́ ẹni tó bá ṣe dáadáa kó mọ̀ pé wọ́n á jèrè, ẹni tó bá ṣe burúkú kó. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, tó ní kálukú ló wà ní ara wa.
Ní kálukú abitiẹ́ lára.
Ní kálukú àbíjẹ lára. Ẹ̀san dẹ̀ wà fún gbogbo each and every activities tá a bá ṣe nílé ayé. Ayé láti máa jẹ́ ṣùgbọ́n oníkálukú wà careful ní tá a bá sọ. Àtẹni tó ní èrò bàbá Mohbad, àtẹni tó ní èmi Wùmí, àtẹni tó ní èmi ìyá Wùmí, àtẹni tó ní ìyá Wùmí, in fact àti ìyá Mohbad, oníkálukú ṣe ká ṣe àyẹ̀wò careful, ká kò lẹ́yìn, ká try láti sọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ká má sọ̀rọ̀ jù. So that is my contribution.
Thank you so much.
Care, sister.
God bless you, ma.
Any lovely day.
All right, ma.
Any lovely weekend.
All right, ma. God bless you, ma. Ẹ ṣé gan. Thank you so much, everyone. I'm tired. I need to sleep now. I'll put it on that one if I still wake up, because those ones yesterday on kí ló ń pè kíní yẹn on TikTok, ká tún gbọ́ update lẹ́nu àwọn máa ń yà pọ̀. Hello.
Ẹ má tí ì lọ o.
Yes, ma'am. Era star ni tẹ́ ẹ bá fẹ́ kí n lọ Era star, Era star fàájọ kẹjà rè, tẹ́ ẹ bá fẹ́ kájọ kẹ lọ. Hello. Go on, ma. Go on. Go on, ma. Go on.
Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ ṣe ẹ wò ó, ṣe rí, inú mi dùn fún woman tó kọ́kọ́ sọ̀rọ̀, the third woman, àbí the first, second and the third woman tó sọ̀rọ̀ tó ń sìn.
Everyone.
Because gbogbo nǹkan tó ń sọ ló yé mi.
Nǹkan yẹn dẹ̀ ti wà nínú tèmi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Because màmá tó sọ̀rọ̀, the first third woman yẹn, tó ń sọ pé wọ́n di ọwọ́ mú, ọwọ́ kan tí wọ́n dì mú níbi party.
Bẹ́ẹ̀ ni mà.
Lóòótọ́ ni wọ́n di ọwọ́ yẹn mú lóòótọ́ níbi party. Mi ì mọ ibi tí wọ́n ti di ọwọ́ yẹn mú.
Ní alẹ́ ìjọ
But ọwọ́ yẹn gan, èmi alẹ́, èmi ì mọ bóyá alẹ́ ìjọ yẹn ni, but wọ́n di ọwọ́ yẹn mú lóòótọ́. Kò dẹ̀ sẹ́ni tó tí ì ẹ́fà sọ̀rọ̀ ọwọ́ yẹn tó ń dì mú yàtọ̀ sí èyí tí wọ́n fi wọ̀n tán ní ó wú. Ọwọ́ yẹn tí wọ́n ló wú yẹn ni ọwọ́ tó ń dì mú yẹn gangan. Ó kàn jẹ́ pé eléyìí ìyàwó ẹ̀ yẹn ni o, mi I don't understand, bóyá torí nǹkan tó ṣẹlẹ̀ ni ò jẹ́ kó tẹ̀ ní àkíyèsí nǹkan kan láti lè ṣàlàyé pé kínní, bóyá òun ò dẹ̀ rí fọ́tò yẹn ni, kò yé mi, because ó yẹ kó lè jẹ́ kán mọ̀ pé wọ́n di ọwọ́ ọkọ òun mú níbi báyìí. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ níjọ́ tó ń di ọwọ́ ẹ̀ mú? Torí bọ́ọ̀ yẹn try láti fẹ́ gba ọwọ́ yẹn, ẹni yẹn dì í mú, ó di ọwọ́ yẹn mú gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni, èrò dẹ̀ pọ̀ gan ń bẹ̀. So bọ́n dẹ̀ ṣe di ọwọ́ yẹn mú yẹn, ọwọ́ yẹn lè wú torí apá ibi tán ló fi gbá mọ́tò yìí, kókó apá ibi tó fi gbá mọ́tò kọ́ níbi ọwọ́ yẹn.
Yes, ma'am.
Torí ìyàwó ẹ̀ ní apá yẹn kékeré ni, pé àwọn kan fi nǹkan rub ẹ̀ ni nígbà táwọn délé.
Bẹ́ẹ̀ni.
So ló bá jẹ́ pé ọwọ́ yẹn gangan ló fún ní problem tó fi di pé wọ́n tún fún lábẹ́rẹ́, á jẹ́ pé ẹni yẹn gangan nìkan try kan wá ẹni tó di ọwọ́ ọmọ yẹn mú. Wọ́n try gbọ́ ṣáká náà, àwọn ọlọ́pàá tún lè bá wa wo fọ́tò yẹn. Ọdọ́ ọmọ yìí ti kú o, kò sí nǹkan kan tá a dẹ̀ lè ṣe mọ́ o. Bí ọ̀rọ̀ bàbá ẹ̀ tó ní ikú ilé ló pa, òun náà ló máa ń sọ tó ń ru, òun ló ń ru tó ń sọ. So many things tó ń ṣẹlẹ̀ sọmọ ẹ̀, òun ló ń sọ. Ọ̀tọ̀ ló sọ pé àwọn kan wọn ready láti pa wọn kọ lẹ́kọ̀ọ́ ni wàhálà tí ó kù pẹ̀lú Ọlọ́run ẹ̀. Because èèyàn tó wà tí nǹkan ṣe ọmọ tiẹ̀, mo ní bàbá ti tèmi tó kú mi, don't touch mọ́tò ẹ̀ lásán, ẹ̀ lè fọwọ́ kàn ká tó wá ní ọmọ ẹ̀. "Don't touch my car" náà ń pe daddy tèmi. Ẹ lè fọwọ́ kan mọ́tò ẹ̀ lásán débi tẹ́ máa tọ́ fọwọ́ kan ọmọ ẹ̀. Ó fẹ́ kú ni àbí ó fẹ́ kí ló fẹ́ ló ṣẹlẹ̀ sí i? Ẹ́ kí bàbá kan lajú sílẹ̀ ìgbà kí gbogbo èèyàn máa tọ́ṣọ̀ ọmọ ẹ̀, kó tún la ẹnu gbọ̀ngbọ̀n pé wọ́n kọ́kọ́ lẹ́kọ̀ọ́ ni. Irú ẹ̀kọ́ wo ni? Ṣé o mú sí tírénì wọn ni pé kán bá ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, torí pé ìwọ ò lè kọ́ ọmọ ẹ lẹ́kọ̀ọ́ fúnra rẹ̀? Ọlọ́run kó ṣàánú fún wa ni o. Tí màmá ẹ̀ tó dẹ̀ sọ, ẹ̀mí tí ìsọ̀rọ̀ kan, àǹtí Àjọkẹ́, ẹ má bínú.
Ẹ tó ọ̀nà.
Sẹ́yìn tí màmá ẹ̀ tó ń sọ, Ọlọ́run kó ṣàánú, torí màmá tó sọ̀rọ̀ ti kejì yẹn, àwọn yẹn náà sọ̀rọ̀ tó dáa. Mo ti ń sọ̀rọ̀ yìí látìgbà kan ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ẹlòmíì á kàn gbẹnu sókè, wọ́n á dẹ̀ máa ṣépè fún ìyá oníyà. Ẹ tún sọ̀rọ̀ pé kí ni Mohbad, ìgbà tó wá sínú ayé Mohbad ní gbogbo nǹkan bá ẹ ó lè wá sínú ayé Mohbad kí nǹkan bàjẹ́. Ó jẹ́ bí àjàlá tanú náà ẹ bẹ́ẹ̀ àwọn tẹ̀ ń gbèjà ẹ̀ náà ni àwọn náà dá wàhálà lẹ̀ nígbà téèyàn fàyẹ́ ẹ̀ mọ́ra ń sì tẹ ẹni tí wàhálà bá yín sí kí àyàn kó jẹ jẹ́wèrè lójú títì, èèyàn á mú mọ́ra torí òun ló dẹ̀jẹ̀ sí lórí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun ló dẹ̀jẹ̀ sí lórí. Tó bá rí i pé condition tí ìyá ọmọ yẹn ló lọ mú ìyá ẹ̀ kúrò nílé ọkọ ibi tó wà. Kì í ṣe pé ìyá ẹ̀ kọ̀ọ̀kan kò kọ́kọ́ kejì. Because mo rí èèyàn kan tó jẹ́ pé òun ṣá mi ìmọ̀ bóyá ó fẹ́ lọ bá fẹ́ bàbá kìíní Caroline lónítọ̀hún jẹ́ wà ní kìíní.
Ok, tó ń sọ̀rọ̀ nǹkan tó ń sọ tẹ́ no, ẹ mọ̀ pé àwọn kan ń like wọ́n ń correct àwọn èèyàn ni pé ẹ mọ̀ everybody ló ní lórí platform, everybody ló ní say.
Bẹ́ẹ̀ni, òun correct bí correct tó dẹ̀ ń correct gbogbo nǹkan tó ń sọ ló ń against àwọn tó ń correct, kò correct wọn, ó ń against wọn ni. Ó tọ̀rọ̀ dẹ̀ náà sọ torí ọ̀rọ̀ tá àti ìgbọ́ rí látijọ́ ìwú ní màmá kẹta one to the sí àbí mi ìmọ̀ bí n ṣe lè ṣe ìyá tó kọ́kọ́ sọ̀rọ̀ kí ẹnì kejì tó sọ̀rọ̀ kẹ́nì kẹta tó sọ̀rọ̀. Òun lòun correct, ó dẹ̀ ń ó against wọn ni. Ara àwọn tó ń gbèjà máàlù yìí nìyẹn.
Ẹ bóyá girlfriend wọn ni, ẹ mọ̀ everybody ló ní girlfriend
Nǹkan tó bá wù kó jẹ, ó lè jẹ díẹ̀ náà.
Wọ́n lè jẹ.
Nǹkan tó bá wù kó jẹ, Gbogbo nǹkan tó ń ṣe, tí ó bá ti tẹ̀hún náà lọ́rùn, níjọ́ tọ́mọ tòun náà bá wọlé
Mummy, ẹ̀yin ẹ comment yín, ẹ jẹ́ káwọn náà comment wọn ṣe sí.
Because comment ẹ owó gbé fóònù, kò sọ̀rọ̀ lórí fóònù náà, ó kàn comment ni. Ó dẹ̀ tún ti ń comment náà lọ́sùn. Èmi ní pé kó wò kó tún rò ibikíbi tó bá sùn sí lálẹ́, kó ro ọ̀rọ̀ tí èèyàn kẹta, èèyàn kìíní, kejì, kẹta, ṣe kẹ tó parí ìṣòro nínú kẹrin, kó ro gbogbo ọ̀rọ̀ tí gbogbo èèyàn ti sọ yẹn, kó tún rò lọ́kàn ẹ̀, kó wá ro ti bàbá tó ń kọrin fún ìyàwó ọmọ ẹ̀, ìkan tó ti di ẹlẹ́ẹ̀kejì tó máa kọrin yìí.
Bẹ́ẹ̀ni mà.
Èmi ò understand ẹ̀. Àti èèyàn tó sọ ọmọ nù lẹ́nu jọ́ mẹ́ta yìí tó jẹ́ pé bàbá yẹn títí tí títí tí ọmọ tó ń fi ṣe gbogbo wàhálà, tá àwọn ẹni ẹlẹ́ni fi ṣe gbogbo wàhálà yẹn, ọmọkùnrin tó kú sí
Timothy. Timothy.
Timothy yẹn, tí gbọ́ kú báyìí lẹ́nu bàbá Timothy.
Ah, rí bàbá yẹn gan, ìyá yẹn ló ń kígbe, ìyá yẹn ló ń ké, bàbá yẹn kan ra jókòó, ń wò ni, ó ń wò báyìí.
Bàbá yẹn wà ń bẹ̀, kò sí báyìí àgbọ̀ lẹ́nu ẹ̀. Ìyá yẹn nìkan tó ló ń ké, bàbá yẹn ò sọ̀rọ̀ because nǹkan tó yàn wọ́n ní wọn dídákẹ́ akéwì ó ń wí nǹkan, àìdákẹ́ ẹ̀ máa ń sọ̀rọ̀. Dídákẹ́ akéwì ó ń wí nǹkan, àìdákẹ́ ẹ̀ máa ń sọ̀rọ̀. Tí yóò bá mọ anything nípa nǹkan tó ṣe ọmọ yẹn, á dákẹ́. Níjọ́ tó ọmọ yẹn ti kú báyìí ló ti kọ́kọ́ ro, ló ti rojọ́ pé ò jẹ ní 500,000 rí, kó tó di pé ó tún kọ́tàn ara ẹ̀ díẹ̀. Ìgbà tó tún kọ́tàn ara ẹ̀ yẹn, ókè ilẹ̀ tó ló gbà, ó gbà á bí ó gbà ilẹ̀ yẹn lọ́wọ́ ẹni tó ló ní ilẹ̀ gangan. Ẹ̀gbọ́n Wùnmí náà ló ra ilẹ̀ yẹn gangan, tó dẹ̀ lóun ò fẹ́ ilẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ fi ní kí Mohbad rà. Mohbad dẹ̀ ti ra ilẹ̀. Wọ́n ò sọ pé kó lọ sí òkú Mohbad sínú ẹ̀. Just because pé o fẹ́ gba ilẹ̀ yẹn náà ló ṣe sáré lọ sí òkú ọmọ yẹn, ó mọ̀ pé
Mummy, wọ́n explain, bàbá yẹn explain, mummy, wọ́n explain ti ọ̀rọ̀ ilẹ̀ yẹn.
No, Explanation ni ẹ̀wọ̀ kò wá mi kò wá sínú àgbà ọpọlọ ti tèmi torí explanation kan. Ó mọ̀ọ́mọ̀ ló sáré sin ọmọ yẹn.
Wọ́n gbà tó gbòkú, wọ́n gbòkú ní mọ́ṣúárì, wọ́n fún wọn ní kinní.
Ẹ bá bá gbòkú ló mọ́ṣúárì, wọ́n máa ń wọ́n yìí lè gbé bíbì kan náà ṣàṣìgbé òkú yìí sí láti jọ yìí. Ó ti ṣàti pé bí oṣù kan sì. Kò ṣe ńgbà tí wọ́n sọ pé kó má tí ì sìn, kò ṣe fi ṣìfílẹ̀.
Morgue ni bàbá ò mọ̀ pọ́ mọ́ àwọn tó yìí, ẹ mọ̀ bàbá náà ò mọ̀ pọ́ mọ́ àwọn tó yìí.
Nítorí pé ojú ẹ̀ fọ́ náà ni. Ojú ẹ̀ tó fọ́ náà ni tó dẹ̀ ń ṣépè. Ó ń ṣépè fún gbogbo èèyàn tó dá sí ọ̀rọ̀.
Ẹ má bínú.
Èyí ó dẹ̀ mọ̀ pé ìpè yẹn máa gbà òun fún ara.
Ẹ má, ó dàárọ̀ mọ́ mi wè. Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ ṣé ma, ẹ má. God bless you ma, God bless you ma. Yes ma. Ah, fóònù òkú o. Ah, mummy, ẹ bá ń pa látọ̀dọ̀ yín. Mumsy, mumsy, ẹ bá ń pa látọ̀dọ̀ yín pé mumsy ti ń bínú. Mumsy ti ń bínú. Baba explained, let's get something right. Baba explained that he buried Mohbad because of the fact that there was no morgue. The Ikorodu Hospital rejected him. The police did not give him the go-ahead. They didn't give him the death certificate. Those are the things that we should be talking about. Why would they reject him? Ní ọ̀dọ̀ àwọn ibi tán lọ, àti pé kí ló ti police fún wọn ní ṣe ti yẹn. Anyways, ẹ ṣé gan gbogbo yín, ó tún lọ sùn, ó dàárọ̀. God bless you. Ẹ kú I start from me like everybody know. Aunty Dele, Aunty Dele, you are no more an admin. Aunty Abebi, I hereby fight you. Aunty Ayo Jones, all of you, you are not my friends anymore. All of you, all of you. Mulika Bello, all of you, you know, you are not my friend anymore. Aunty Caroline Lapini Ibiwoye, àwọn náà sọ pé, okay, Mulikat Omoyemi said, let me read what you wrote. She said the reason why they did not accept the corpse is because there is no police report. It's the police report Baba should fight for first. And that's what we said. Baba came out to tell us but that was the reason. And we pay Sherry first time tí bàbá jáde, mo fi Ọlọ́run búra, kò sí ẹni tí lórí pé wọ́n ti pọ́n wọ́n kọ́kọ́ give interview first one yẹn, body bú wọn. But when he came out again to explain why that boy was buried and apologized to the whole world that he had no choice than to bury him that very day, the following day, even though Baba denied that the sister-in-law Ẹ̀gbọ́n Wùnmí never called him. Dákú tí ẹ̀ mọ̀ òun bó ló ti mọ̀ òun. Wọ́n láti yẹn náà parọ́ ní ẹ̀dẹ̀. Àǹtí ẹ̀dẹ̀ ti bá mọ́mì wọn jà, àwọn ti padà sí Amẹ́ríkà, rẹ̀ bóyá ìwà Nàìjíríà. Báwọn náà fi note sílẹ̀ kan tó lọ, wọ́n kọ lẹ́tà lẹ̀. But so baba ti explain that part, so let's not look into that again pé torí pé kán lè gba ilẹ̀ yẹn. Wọ́n ṣàlàyé pé kò dẹ̀ síbi tó máa sín sí ju ilẹ̀ yẹn náà lọ, torí that's the only thing tí ó ní. Ṣó ti yé yín? So thank you, Lovett Emmanuel. I love you, I love you. Thank you so much, everybody. I need to go now. If I can, when I'm tired, but I might go to the other side láti lọ ṣe kíní lẹ́ẹ̀kan, but I'm tired. Ó dàárọ̀, good night, love you all. Have a wonderful, wonderful night. Kí tó máa sọ blah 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 blue blah blah, I see you tomorrow. Blue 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 blah blah. Ojú Nàìjíríà ti rí blue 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 blah blah blah. Ojú wa ti rí blue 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 blah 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 in Nigeria. May God help us. Nigeria, blue blah blue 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 blue. Only we never see anything. It is well. Have a wonderful night. Bye.